Ìrìn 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 àjò mi dọ̀wọ́ ẹ. Ìrìn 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 àjò mi dọ̀wọ́ ẹ. Jòròjú jò dára, jẹ́ kó bá ìtumọ̀. Ìrìn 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 àjò mi dọ̀wọ́ ẹ. Ìrìn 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 àjò mi dọ̀wọ́ ẹ. Orí ló fi mí ṣe, jọ̀wọ́ má jẹ́ ń dìrù.
Mo bọ́yọ̀ tí set table fún mi ni.
Àlórí ló fi mí ṣe,
Ayọ̀délé!
jọ̀wọ́ má jẹ́ kí n dìrù.
Ayọ̀délé! Àwọn nǹkan tó máa ń ṣe tó máa ń bí mi nú ni.
Má jẹ́ ń di ẹ̀wù dání, aya rere ni kò
Ó mọ̀ kí mò ń kánjú lọ síbì kan ẹ́. Ó yẹ kí breakfast mi kó ti ready now.
má jẹ́ ń di ẹ̀wù dání.
Ṣé mo kí n máa ń sọ fún ẹ pé kò yẹ pé mi ń di àmọ́? Ṣé mo bẹ́ẹ̀?
Ẹ mo rò pé mi àti ẹnìkan la wà ní.
Ìgbà yẹn wá ń kọ́. Bó ṣe máa mú ẹ lára dẹ́ta nìyẹn tí màá ti gbàgbéra. Yẹ pé mi ń di àmọ́, ṣó ti gbọ́? Ah, rubbish. Ah, látàárọ̀. Ayọ̀, ẹ kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Ẹ kókò potí lásán, o tún wá fi okùn ẹ sí. Ṣebí tó bá ti ṣe tán wàá yọ kúrò. Ewu làbúrò wá fi sínú ẹ, kí ló dé? Ṣé màá mu tí mọ́ kíní inú ẹ ni?
Méjì ni mo ṣe, mi ò mọ̀ pé kan ṣe kò sínú ẹ̀, má bínú. Ṣé kí n wá yọ?
Ah! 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 Kí lélẹ́yìí? Ah! Jọ sọ fún mi, ṣé gbogbo ṣúgà tó wà nílé ló dà sínú kọ́ọ̀pù tíì kan? Are you mad?
Ṣúgà yẹn ò dẹ̀ wá pọ̀ o.
Ìyá ẹ̀ tó wà nílé ló bá ń diabetes, not me. Kí ló dé? Ṣúgà ọ̀dà lára náà. Ṣé ọba yìí mi jẹ́ ni? Kí ni problem náà bọ̀bọ̀ yìí? Jọjúmọ́ la máa kọ́ ẹbí ẹni kọ́ kókò kó just ordinary tea lásán ló tún fuck up. You are a big nuisance.
Ẹ má bá wí, ẹ má bá sọ, àní kẹ́ má bá wí, mo ní kẹ́ má bá sọ.
Kí ló dé? Kókó tíì lásán. Rubbish. Kó ṣì dànù kó lọ́nà fún mi. Ah ah.
Ìyàwó tó gbóúnjẹ fọ́kọ tó wú bí búrẹ́dì omi. Ìyàwó tó bá ń bọ́kọ sọ̀rọ̀ tó ń mọ́jú bí egbére. Àní kẹ́ má bá wí, mo ní kẹ́ má bá sọ. A kì í pé kámọ kékeré má mọ̀ dẹ́tẹ̀. Ẹ má bá wí, ẹ má bá sọ. Ìyàwó tó ń gbóúnjẹ fọ́kọ tó wú bí búrẹ́dì omi.
Ta ní bẹ́ẹ̀?
Kò fẹ́ kọ́kọ́ ó rẹ́ bí rẹ̀. Ọ̀rẹ́
Ẹ wà o.
Yeah, báwo ṣe wà pa?
Sáré lọ sínú ilé, sọ fún Ayọ̀délé wípé àwọn tiẹ̀ fẹ́ rí níta.
Ayé wọn nìkan ẹ wọ́n bàjẹ́ gan o. Ọ̀gá tèmi, ọ̀gá ọ̀gá tó jẹ́ pé ń sanwó fún àwọn ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ lábẹ́ rẹ̀, ọ̀gá tí a tó jẹ́ pé ọ̀rẹ́ àwọn ẹlòmíì ní kémi lọ sọ fún lẹ́pẹ́ báwọn.
Má bínú, kò ní àgbékalẹ̀ ọ̀rọ̀ ni.
Èèyàn ti rí bẹ́ẹ̀.
Sórí ọ̀gá tiẹ̀, ọ̀rẹ́ tiwa ni. Bá a pè pé a fẹ́ rè.
Àwọn èèyàn rèé, ọ̀rọ̀ tiẹ̀ mọ́yán lórí ọmọ yẹn, ó mèsì ọ̀rọ̀ fíà ni wọ́n máa gbé báwọn. Ṣùgbọ́n àwọn ó dàbí pé mo sin ní nọ́mbà 5 Bàbá Amadu Street, ibẹ̀ ni yóò ti wá bó ṣe wà yìí. Àwọn awídà yìí wọ́n ya cartoon sí gbogbo ara. Ẹ lè donate ẹ̀jẹ̀ mọ́ lọ́sibítù bẹ́ẹ̀ ṣe wà yìí o fún èèyàn tó bá ń sáré o. Ẹ lè fẹ̀jẹ̀ lẹ̀ o, òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín. Mò ń bọ̀ jàre, mò ń bọ̀. Ẹ jẹ́ ń béèrè ná.
Ọmọ ọ̀pọ̀ tó ń ṣe.
Ẹ káwọ́ kíkiní ìmọ̀ mú yín lọ́wọ́ o.
Iṣẹ́ ló ń ṣe náà. A má ṣe bẹ́ẹ̀. Kí ló dé?
Ẹ kú dúró. Ọ̀gá wa ò sí nílé.
Kí ló mean?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo pé bá a ṣe ní executive producer la ní executive director. Executive producer tó kówó lẹ̀ gangan ó sọ pé òun ò lè rí, òun ò fẹ́ rí yín. Ọ̀gá tó jọ̀rẹ̀ ti yín executive director lásán ni.
Ní sùúrù, farabalẹ̀. Sórí mo mọ̀ pé nǹkan tó ń ṣe iṣẹ́ tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé understand? Èèyàn lè ti máa bẹ̀. But sórí ó kọrin kan lẹ́ẹ̀kan, ó ní ọ̀gá tàwọn kan, ọ̀rẹ́ tàwọn kan ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùwárí ọ̀gá tiẹ̀ tó gba ìṣiṣẹ́ tó ń fún wọn ní salary. Ọmọ tiwa ni, ọ̀rẹ́ tiwa ni. Kó lọ wọlé sọ fún pé àánú ni mo rí gbà. Démọ́lá àti Olúwafẹ́mi wọ́n wà níta. Wáyé bó ṣe máa sáré wá sílẹ̀kùn fún.
Kí n tún wá padà jíṣẹ́ fún ilé lẹ́ẹ̀kejì pẹ̀lú ewu tó wà lórí mi, pẹ̀lú ọjọ́ orí mi.
Mo sọ fún bẹ́ẹ̀, má wọ̀. Ewúdà.
Àánú, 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 àánú. Ó ti ẹ̀ dáa. Àánú kọ̀ọ̀kan. Nǹkan ṣe yín. Ẹ ṣáà ń ṣe bí ìgbà tó jẹ́ pé.
Ní sùúrù. Ṣòro àwọn tá a tó rí náà, àwa náà kì í ṣe olóorun amẹ̀tọ́. Amẹ̀tọ́. Ní sùúrù.
Èmi ò mọ̀ ẹgbẹ́ mẹ́tọ́. Èmi ò gbọ́ ẹ̀kọ́ rẹ mọ́.
Má ti yẹ kí n gbà ọ̀ya gbà gbà. Kàn fi 5,000 ra card. Recharge card lásán ni kò fi ra card.
Mo ń ṣeré ní ẹ̀sọ́ ọmọ Agége. Ọmọ VI inside ní Lẹ́kì phase one.
Ṣe o mọ bẹ̀ náà torí òkè ló sí.
Lẹ́kì lẹ́yìn náà ti wá o. Ṣé kájọ wọlé nìsín àbí kí n?
No, no, no.
Lọ pé wá.
Kò sọ fún Délé pé àwọn tiẹ̀ wà níta. Jẹ́ kó wá fún wa ní presidential welcome.
Nice of you. Mo ń bọ̀.
Normal thing la ṣe ẹ̀ náà.
Lẹ́yìn owó. Owó tún rí náà. Ajá náà. Tẹ bá pẹ́ bẹ́ẹ̀ o, àwọn tí ń kólẹ̀ tí ń kó gọ́tà wọn ò kó yín mọ́lẹ̀ ni. Ó dàbí pé orí yín ti burú. Ọmọ ìdí mò ń gbà lóṣù bíi. Tẹ́rí ọlọ́pàá ní ó palẹ̀ yín máa ní ó bá fọwọ́ kan géètì iná ìgbè ni.
Ní dúró, ní sùúrù, mi ò lè fọwọ́ kan gate mọ̀ pé electric gate ní lóòótọ́. But the simple truth is, ó mọ tó máa ṣẹlẹ̀. Kò sọ fún gbé sọ fún ẹlẹ́pàá.
Bẹ́ẹ̀ ń bọ̀.
Ẹ pé àánú mi àti Démọ́lá wà níta. Kò sọ fún bẹ́ẹ̀.
Ìtọ́ tí mo ti tọ̀ láti láti kì í yìí lóyún lórí nísìn. Ó dà pé orí yín burú.
Bóyá dá owó yẹn padà. Owó yẹn wá.
Ẹ wá gbà.
Come on, there's corruption everywhere.
Ó gbà wá ni o.
Come to think of it. Ṣé Démọ́lá máa ní pé Délé ṣé o máa ní pé òun ò gbóhùn wa ṣe wà níta yìí?
Bí mo ṣe sharp.
Òṣèlú gbọ́.
Ọ̀ ìgbà mi.
Ó gbà á.
No, ẹ dúró. Démọ́lá. Ẹ sorry, Délé.
Délé. Délé pé a wà níta. Irú ọ́fíìsì wọ́n máa sáàkì ẹ lẹ́nu.
Ọ̀rẹ́ ọkọ ò lè wọlé.
Màá sọ fún Délé pé kó sáàkì ẹ.
Yéyé màkànmákàn lóye ẹ má bá wí sẹ́, mo ní kẹ́ ẹ má bá
Ṣé Délé máa ó ṣe irúgbọ́n báyìí fún wa ṣá?
5,000 ló ti ra ọtí lálẹ́ yìí ló ti gbà lọ́wọ́ mi.
sọ.
Kò gbàgbọ́ rẹ̀ ọjọ́ mọ́ sí ni.
Àtòtí a kì í pé ká mọ kékeré má mọ dẹ́tẹ̀ bó bá ti lè dánú gbogbo.
Jẹ́ ká lọ.
Ó mà ga o. Ah, ilé ẹ lórí ni gidi báyìí.
Àbí o.
Ah, very beautiful house. Kí ló ṣẹlẹ̀?
Ah, àánú Ọlọ́run ni.
Mi kò tí pọ̀dún 2 tí mo kúrò níbí báyìí náà, tí mo travel. Ìgbà wo ló wá ṣe gbogbo eléyìí?
Àánú Ọlọ́run ni. In fact, sórí ẹni tó kọ́ ilé yìí, bó ṣe parí ẹ̀ báyìí lakọ̀ jam lọ́kì yẹn.
Hmm?
Yes, má dẹ̀ ṣe bá sọ̀rọ̀, ó dẹ̀ gbà, ó sọ gbogbo price, ó dẹ̀ fowó lé. Bá ṣe rà á nìyẹn.
Wow, ẹ ra bí ni?
A dẹ̀ order fún àwọn furnitures inú ilé láti abroad.
So beautiful. Beautiful house in a beautiful environment.
Thank you.
Ọ̀gá ọ̀rẹ́ mi.
You are looking good too.
Thank you, but ìtẹ̀yìn náà ṣe yìí, ó surprise me o.
Ọ̀rẹ́ mi, ẹ má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. A ó fa àwọn jàdà náà.
Ah, wọ́n mi lè máa kẹ́rù kiri. Ó wà lórí fóònù mi kó wá select àwọn tó bá fẹ́ kí n lè bẹ́ẹ̀ kó wá ni.
Wọ́n mi ẹ̀gbọ́n ní kókó yá yá. Ó yá ṣí fóònù o.
Ọ̀rẹ́ mi, gbìyànjú.
Ayọ̀délé dáa. Dá àwọn bá mi sáàbà àlejò mi náà.
Sorry, mo ti ń bọ̀, sorry, ẹ má bínú.
Ó yá ṣí fóònù jàre. Oh my God, I love the.
Ẹ kú jókòó.
Ẹ kó jókòó.
Bébí, kí ló dé tó wá pẹ́?
Má bínú jàre, nǹkan tí mo gbé kaná, mo fẹ́ kó jóná ni, má bínú.
Okay.
Ẹ gbà má.
Ah, ẹ ṣé gan sa o.
Yeah, take your drink.
Kí lẹ tún need?
Ah, tí má ti need anything, máa sọ fún ìyàwó yín.
Ah, kí ló dé? Jẹun náà.
Ó kù díẹ̀ mú ẹ̀ṣẹ̀ dé ni mo máa jẹun.
Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tí mi ò lè ṣe fún yín. Ẹ kàn mention.
Yes.
Ẹ sà, ẹ ṣé gan sa. Yeah.
Ah, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́, ṣé kìí ṣe Mr.
Hmm?
Ayọ̀délé tó ń fẹ́ yẹn ni?
Ọkọ mi Ayọ̀délé, òun náà ni.
Ah, kí ló dé pé òun náà wá ń serve mi? Kò sí maid nínú ilé ni.
Bá a ṣe ṣe inú ilé wa nìyẹn. Àwa là ń ṣe gbogbo nǹkan fún ara wa. Ọkọ mi ló ń dáná fún mi. Ọkọ mi love me to the extent wípé kò ń fẹ́ kí n ṣe wàhálà ṣẹ́jú kan báyìí. Yes.
Ló fi wá jẹ́ pé àwọn náà tún bẹ̀ serve àwọn ọ̀rẹ́ ẹ̀.
In fact gan, táṣọ wa bá dọ̀tí, Òun náà ló máa fọ̀, tó máa háyàn nẹ̀. Tó bá rẹ̀ mí, ọkọ mi máa massage mi. Tèmi ni pé kí n sùn, kí n jí, kí n nọsẹ̀, kí n jẹun, á tún serve mi tí máa wà. Báwo ṣe ń ṣe ni ọ̀rẹ́ mi ṣe fàájì ẹ yá mú drinks.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ń sìn nìyẹn?
Ọ̀rẹ́ mi, ṣé ìwọ ẹ̀ṣẹ̀ ń gbọ́ òwe Yorùbá ni pé tílé ọkùnrin bá dùn, ọkọ ló máa ṣe gbogbo activities inú ilé? So that is to say, ilé ọkọ mi dùn, ọkọ mi ló ń ṣe gbogbo nǹkan nílé, òun ló ń fọṣọ, ló ń lọta.
I see. Ó ti wá yé mi, mo ti understand. Ó ti yé mi báyà. Jẹ́ kí n mọ àwọn tó kù.
Ah, ọ̀rẹ́, èmi like gold yìí.
Ilé ó wà dáadáa, 21 karat ni. In fact, tó bá rí àwọn iṣẹ́ yẹn, ìwọ gan máa like ẹ̀.
Final year exam mà la fẹ́ ṣe yìí. Báwo ló ṣe fẹ́ rówó school san? Ẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ́lẹ̀ lórí ọ̀rọ̀ bọ̀dẹ̀ tí nǹkan ò fi ara jọra wọn for now. Mọ́mísí ń kọ́ lọ bá mọ́mí náà kán fún ẹ lówó because mi ò fẹ́ kó ní extra year mi o. You know what I mean? Níkẹ́, àbí kí ló feel?
Yeah. Òótọ́ nìkan tí pẹ̀lú mi sọ. Ṣoré mi gan. Tọ̀dọ̀ mi fẹ́ lè bá kan, but ọpẹ́lọpẹ́ mummy lábẹ́ mi ló bá mi sort it out. Tí wọ́n náà ṣe máa find means tó ṣe máa get tọ̀dọ̀ ẹ̀ kankan ló ṣe kókó báyìí.
But why tẹ́yin girls ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ ń sọ bí ẹni pé mumsy mi lówó, wọn ò fẹ́ fún mi. Is it not a pride? Tí n bá sanwó school, tí mo ṣetán, tí mo graduate. Initially, à ń rò ó pé tán bá ti gbowó àjọ, òun la máa lò la máa fi san. But kó wá bá time yẹn mọ́ báyìí nísìnyí. Wọ́n ti fún wa ní ultimatum pé by the end of this week, a gbọ́dọ̀ parí gbogbo course registration wa. Gbogbo ọ̀nà pátápátá tí mo mọ̀ ni mo ti gbìyànjú, mi ì rí. Kí ni mo tún wá fẹ́ ṣe?
All the same, ó máa wá náà ni. Obìnrin ni ẹ̀ o. Ìwọ ni kó lọ wá ọ̀nà bó ṣe máa rí owó yìí. Anything tó bá rí, jẹ́ ká mọ̀. Èmi àti Níkẹ́ náà, a máa mọ bá ṣe máa support. Ṣé you get?
Okay.
Why so soon?
Ṣé gbogbo nǹkan tí ẹ sọ sílẹ̀ yìí náà mi ní wá solution sí ni? Besides, I need to leave this place kí n lè ní clear head láti ẹ̀ tí fi lè ronú way out. Jẹ́ kí n máa lọ náà.
Yes, sir. Ṣé ní ìdí?
No, it's not worry. Tàbá ní ìdẹ́ntà máa ó ṣe gan.
Okay, sir.
So, ok, ẹ̀yin tèmi, mo kàn ní kí n tún sáré wálé nítorí àjò lè dùn kò lè dàbí ilé lóòótọ́. Àmọ́ o, wíwá tèmi wá ọ̀sẹ̀ kan péré ni o. After one week, I'm off.
Bọ̀bọ̀, ó ti yá jù náà.
Yájú kẹ̀, àwọn èèyàn ṣe ń filẹ̀ lọ bẹ́yẹn náà, ọ̀nà fún ọ̀nà ọ̀run.
Máa tọrọ à torí pálí ẹ̀ yẹn, pálí ẹ̀ èmi ni màá tọ́.
Àwọn wá wọrí, ó máa yá ló máa ṣẹlẹ̀. Ẹ wá, Ọ̀gbẹ́ni Ìdá, Délé. Oh, kí ló dé?
Délé ló kàn dárúkọ báyẹn tó fi gà lálẹ́ gàgàrà.
What?
Nǹkan ti ṣe ọ̀rẹ́ wa o. Àìkánjú ní ṣe o. Ẹ ṣọ́ mọ̀ pé òun àti girl tó fẹ́ gbà yẹn wọ́n ti padà lọ fẹ́ra wọn.
Wow, that's good news.
Wọ́n wà happily married.
Gan gan.
Gan. Ó kàn jẹ́ pé ṣọ́ mọ̀ pé àwọn marriage kan máa ń wà tó jẹ́ pé ọkọ ló máa jẹ́ ìyàwó tí ìyàwó máa jẹ́ ọkọ. Ọ̀rẹ́ wa kò wá kí ń ṣe ìyàwó nìkan o, ó jẹ́ ọmọ ọ̀dọ̀. Ọ̀rẹ́ wa ló máa ń dáná, òun ló máa ń lọ sọ́jà, òun ló máa ń fọṣọ ìyàwó ẹ̀, òun ló máa ń nulẹ̀, gbogbo nǹkan tí ó yẹ kí ìyàwó máa ṣe àbí ọmọ ọ̀dọ̀.
Oh, wo ọ̀rẹ́ mi.
So ó máa ń busy always.
Always ni. Jẹ́ kí n buttress point ẹ̀. Sí, má yẹ kí n parọ́ fún ẹ. Sórí Délé tó mọ̀ tẹ́lẹ̀ kọ́ ni Délé tó wà ń sìn yìí o. Ọmọlára tí wọ́n dẹ̀ mọ̀ tẹ́lẹ̀ yẹn kọ́ lọmọlára tó wà ń sìn. Because Délé ti di ọmọlára, ó ti di ìyàwó. Ọmọlára ti wá di ọkọ. As a matter of fact, tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, ó lè jẹ́ pé Délé ń fọ abọ́ lọ́wọ́ báyìí, àbó ń fọ aṣọ lọ́wọ́ báyìí. Kò ń ṣe Délé tó mọ̀ tẹ́lẹ̀ mọ́ o, trust me.
Ó dẹ̀ lè máa dáná.
Bọ́n ṣe sọ yẹn, wọ́n ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, wọ́n ti fún ní Sunday. Ó ti ń fọ abọ́ bọ̀bọ̀, ó ti fọ pátá, ó ti ń fọ bra.
Ẹ mọ nǹkan tó máa mo mọ̀ pé bí ẹ ṣe bá ṣe jọ máa ń ṣe lélẹ̀, a máa ń múra wa ṣeré gan, but guys, don't say this. Ah, Délé smart ju gbogbo nǹkan tá à ń sọ yìí lọ.
Ó sì smart náà. Smart la sọ fún ẹ yẹn.
No, ó smart gan, ó smart kó máa fọ abọ́, kó fọ aṣọ, kó lọ sọ́jà. Ó smart gan.
Mi ò tí ì gbà ẹ́ gbọ́. Ẹ wò, ẹ mọ nǹkan. Ó dìgbà tẹ́mi bá mójú ajé kò ní sọ kí n tó gba gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ ìgbọ́. Màá débẹ̀, màá délé ẹ̀, màá lọ mọ WhatsApp.
Ẹ fi ilẹ̀ wo ibi tí kò bá ti sí ilẹ̀ náà ti máa ń jiyàn ìjàkadì. Àdírẹ́sì lè délé ilé. So check it.
Wà ókè gan.
Gan.
Ọkọ ló kàn máa ń fọ mọ́tò.
Àdìmúlà Street. Ẹ get out. Màá débẹ̀.
Wá fún wa ní feedback. Tó bá ti dé. Kó tí lè lọ, àwa sì mọ̀ ṣe fàájì.
Náà ẹ jẹ́ ká ṣe fàájì tán, a máa ṣe fàájì.
Kí ló ń wò?
Wá.
Ṣé ní wọ́n ló jókòó yìí?
Ẹ ní kán sọ fún wọn ní kitchen yìí kán mú gbogbo yẹn wá.
Àti iṣẹ́ ewu náà.
Ẹ lè gbé
Everything.
Ọ̀rẹ́ mi, ìwọ ló jọ lójú o, kò jọ mí lójú rárá.
Nǹkan wà lẹ́ní òsín.
Orí gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ti sá fún tán ni. Ohun táwa rí ó ti jù yẹn lọ. Ṣé ní bàbá tó ń wò yẹn, á lọ sọ́jà, á ra nǹkan ọbẹ̀, á tún délé, á tún sè é. Ṣọlójú kan tọ́jà bá jókòó sí ẹ̀rọ ló máa jókòó sí ọbẹ̀ tuntun máa lọ sáàbẹ̀ lóúnjẹ yẹn tún boss brain ẹ̀. Bàbá yẹn ló ń fọṣọ. Yes, òun ló tún lò. Kò sí anybody tó bá méjì gbé, àwọn méjì nìkan lọ́jọ́ wà lé. Kódà bí tó tún wá lè dé pé gbogbo family bọ̀bọ̀ yẹn pátápátá kò sẹ́ni kankan náà tó lè wọnú lé yẹn mọ́. Bẹ́ẹ̀ ni o, me and my husband ló fi ṣe. Káyọ̀ tó sàwà náà lẹ́nu pé bí abá náà ṣe ṣe létí wa nìyẹn ló bá ṣe sáńbẹ̀. Àmọ́ wá pè é máa pé má lọ bẹ̀, ò ní gbọ́. Tó mọ̀ mọ́ ni kò kọjá ẹ̀ lọ bẹ̀ kó lè fojú ẹ̀ rí nǹkan tí ó ń ṣẹlẹ̀.
Ìgbà tèmi náà débẹ̀, lọkọ ẹ̀ ń gbé drink wá, ló ń kúrú, ló ń ga, ló ń ṣe kí n mu. Èmi ò mú o. In fact gan, àwọn ọjà tó request fún lórí phone tó ṣe ń pìkẹ́ báyìí bí kó ètè ṣe tán kí n máa bá tèmi lọ, nítorí gbogbo bọ́kọ ẹ̀ ṣe ń ṣe kí ni máa jẹ, kí ni máa mú, ṣé kóun lọ dáná wá. Èmi mọ̀ pé nǹkan tó tó yìí ni o.
Ẹ ṣó wàá jẹun?
Jẹun kẹ̀.
Ó bá ti bèrè oúnjẹ kọ́ bẹ́ẹ̀ gúnyán.
Kí n tún jẹun pẹ̀lú tó wà nílẹ̀ yìí.
Ọ̀rẹ́ ti second house girl.
Ah, ọ̀rẹ́ wá sìn mí.
Bó tá bá ní ká máa sọ yẹn, ilẹ̀ àmọ́ bá wa lẹ́nu ẹ̀.
Ó ga gan o.
Kí ni nǹkan tó ń ṣe ẹgbẹ́ ṣá?
Ọmọ rọ́ọ̀sì mi jẹ.
Kí ni gbogbo yẹn? O gbọ́n gbàtọ́ ní kí n wọlé ni.
Ó dàbí kó fẹ́ ṣe wèrè bí kí n fẹ́ kan ṣe wèrè. Ó fẹ́ ṣe wèrè kí n ṣe.
What is wrong with you, man?
Madam.
Ló ń ṣe ẹ̀ náà. Ṣé mo jọ́ ọmọ kékeré ni àbí mi ò mọ ibi tí mò ń bọ̀?
Ẹ káàsán, kí ló fariwo? Mo ṣáà ti pè é lórí fóònù pé kó jẹ́ kó wọlé.
Sẹ́rí ìgbà tẹ sá mi, tèmi náà sáyín padà lórí fóònù. Ọlọ́mọdé aṣorí burúkú bí n bá jẹ́ ó wọlé báwọn tó dá wọlé kó mọ̀ lọ lè pààyàn síyàn lọ́rùn. Ẹ̀mẹ́páyé le ìdínú tó jẹ́ kí n tẹ̀lé wá sí òun gangan lẹ fẹ́ rí.
Wo bọ̀wọ̀ yìí, ṣó wà ókè ṣá? Mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ọmọlúwàbí lórí fóònù pé jẹ́ kó wọlé. Kí wọ́n ti fọwọ́ bọ́ọ̀lù béèrè lórí burúkú báyìí tó wọ́n disturb wọn lẹ́nu ọ̀nà. Ẹ wo Mr. Bode, ẹ má bínú.
No problem.
Jẹ́ wọn kọjá, jẹ́ kán jókòó. Jẹ́ kán kọjá náà, kí ló ń ṣe bọ́lá bọ́lá?
Ibi tí what is wrong with you? Ibi tí mo fẹ́ gbà lélẹ̀.
Kí ló ń ṣe é?
Yeah.
Ẹ̀hẹ́n, kí ló tún dé? Kí ló tún dúró ṣe? Come on, go back to your post, idiot. Ẹ kújọ́ mẹ́ta.
You got a very serious issue.
Ṣó wà ókè ṣá?
Ṣé wọn fẹ́ mi?
Mo wà jàre, ẹ má bínú. Gbogbo ilé ń kọ́, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Àwọn ọ̀rẹ́ yín tó kù ń kọ́?
Ah, ń dúpẹ́ fọlọ́.
Ẹ mo ti parí aṣọ tí ẹ ní kí n bá yín fọ̀. Wọ́n á wò pé ṣé kí n kó lọ sí bedroom yìí ni àbí kí n kọ́kọ́ lọ lọ́nà.
Please just listen to yourself. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé tí ẹ bá fọṣọ tán, kí ló tún kù lẹ́yìn ẹ̀? Ṣebí ẹ máa lọ iron ẹ̀ ni? Ẹ wá ní béèrè olórí burúkú tó ń bí mi lójú àlejò.
Ṣé mo pé yín lẹ máa fún mi ní instruction pé kí n kọ́kọ́ kó lọ síbì kan àbí kí n lọ lọ́nà? Nǹkan tí mo ní kí n béèrè nìyẹn.
Ok, lọ kó lẹ́nà kó wá dàlejò ẹ lóhùn.
Ah, Bọ̀dé ló jókòó.
Mi ni.
Mi ò mọ̀ pé Bọ̀dé ọ̀rẹ́ mi ni. Ìgbà wo lọ wọlé?
Ó ti ṣe díẹ̀.
A dúpẹ́ fọlọ́run.
Ah, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ rọra. Bó ni gbogbo nǹkan?
A dúpẹ́.
Ẹ kú tọ́jú ọ̀rẹ́ mi.
Ọlọ́run ló ń tọ́jú wa.
Ọlọ́run á máa ṣàánú yín.
Bọ̀dé, Bọ̀dé. Aṣọ tó rí ẹ gbọ́.
A dúpẹ́ fọlọ́run. Ṣé wàá pa? Mo ló ń dún yìí, gbogbo ara ẹ ló ń fresh yìí.
Ara madam ni, ọlá madam ni.
Mo ti rí bẹ́ẹ̀. Ẹ ṣeun gan ni mà.
Jọ, ṣó dàbí pé nìkan tó máa jẹ kó wọ kíṣì fún wọn, kó lọ dáná fún wọn?
Ẹ má bínú, mo gbàgbé ni. Ẹ Bọ̀dé, ń gbọ́, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Torí bí mo ṣe wà, kò sóúnjẹ tí mi ò lè sè. Madam, gbogbo oúnjẹ tó ń jẹ nínú ilé, èmi ni mo máa ń wọ kitchen lọ ni máa ń dáná fún wọn. Kò dẹ̀ sí oúnjẹ tó ń lè jẹ àfóúnjẹ mi. Tó bá ń jẹ ọbẹ̀ mi báyìí, wọ́n máa ń pọ́n ọwọ́ lánàá.
Tí o bẹ́ẹ̀ mi ṣe jẹun tán lé ni mo ní kí n wá wo ẹ̀yìn, so mo ṣì wà, ikùn mi ṣì kún báyìí.
Uncle Bode is a good cook o.
Ẹ̀ẹ́n?
Yes, ń ṣe yàtì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọbẹ̀ mi máa ń dùn gan.
Ó mú oúnjẹ ṣe gan. Ẹ jẹ́ kó dáná fún yín, kó fún yín nìkan tó máa mú kẹ́ wà ókè.
Ṣé ìyẹn Délé?
Mo ń try, mo ń try.
Ń ṣe yàtì.
Délé tó ń ṣe oúnjẹ.
Ẹ jẹ́ kí n excuse ẹ̀yin àtọ̀rẹ́ yín kẹ́ lè ráyè sọ̀rọ̀ dáadáa.
Ẹ ṣé gan ni.
Ìwọ má pẹ́ tó raṣọ tó kó sínú ilé kó ètè wá lọ.
Ok. Mo ti gbọ́ mọ́.
Kò lè pẹ́.
Bọ̀dé. Bọ̀dé, ìyàwó mi like ẹ gan.
Orí ẹ̀ burú ni. Délé, Délé, ìwọ ló ń sóúnjẹ, ìwọ ló ń ru, ló ń gúnyán. Ah, ìgbà wo ló di báyìí?
Bọ̀dé, bọ̀ kò ní mí nìyà o.
Délé, get out jàre, ó ní mímì, ó ní mímì tó ń ṣẹlẹ́yà, tó ń ṣe flow fly. Wo, wọ́n ti gba Saturday àti Sunday lọ́wọ́ ẹ o. A whole week ló ń gbélé ẹ lọ́wọ́ o. Ẹlẹ́yà ló ń ṣe, ẹlẹ́yà gidi.
Orí bó ṣe ń sọ yìí, ṣé bí wọ́n gangan nígbà tó máa ń bá wa sọ̀rọ̀, ó ló nífẹ̀ẹ́ ìyàwó àtọmọ ẹ̀. Ìfẹ́ èmi náà dá sí ìyàwó mi lọ́rùn.
Ṣé bẹ́ẹ̀ mi ṣe nífẹ̀ẹ́ ni mo ṣe ń ṣe ẹlẹ́yà báyìí? Tó ń lọṣọ, tó ń ṣe gbogbo ẹ̀.
Mo ń tọ́jú ìyàwó mi ni.
Ó ti dá.
Bọ̀ kò ní mí ní nǹkan tó ń sọ yìí, kò ní mí ní.
Kò lè ní.
Ṣé bí wà àtìyàwó ẹ̀ náà ẹjọ́ ń gbé l'Amẹ́ríkà.
Kò lè ní, ọpọlọ ẹ ti lọ, ọpọlọ ẹ ti lọ. O need láti bẹ straight yẹn, ọpọlọ ẹ ti lọ. Ó ṣe máa ní mínì. Kò ní méjì, kò ní méjì. Mi ò lè dúró pẹ́ bí o.
Ẹ wá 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 wá. Kò tó yẹn máa wulẹ̀ lọ. Ó dáa, ṣé kí n ṣe kí ní kan fún ẹ? Jẹ́ kí n wọnú ilé lọ sìn. Gbogbo aṣọ tó ní kí n lọ yẹn, jẹ́ kí n lọ lọ everything pátápátá, kí n dẹ̀ tó síbi tó yẹ kí n tó sí. Màá padà wá, màá bẹ ìṣeré ń bí. Tí má dẹ̀ ti bẹ ìṣeré tán, màá sìn ẹ jáde, sìn ẹ dà.
O fi starch sí.
Kò ní di starch.
Nítorí ká ló fi starch sí ní sọ pé èèyàn tó wà tún ṣẹ̀ṣẹ̀ wẹ̀ tí a ti gan, á take time dáadáa kí n wá jókòó kí a jọ máa ṣe rí ibú pọ̀, àbí? Wo, tó bá ti ṣe gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe tán, tó bá ti gba permission lọ́wọ́ àwọn madam, tán bá ní kó pè mí, pè mí, èmi á tún wá wẹ̀.
Wọn tiẹ̀ nílé fún mi láyè pé bóyá kí n wá báyàn níta, àmọ́ tó bá sọ pé o sì lè padà wá wò mí, inú mi á dùn.
Máa padà wá wẹ̀.
Mo ti miss ẹ gan.
Tí mi ò bá mi ṣe máa débí, máa padà wá wẹ̀.
O ṣé ọ̀rẹ́ mi.
O ṣé gan.
Bọ̀dé Bọ̀dé.
Ah, délé délé.
Mi ilé
Kò nídìí o. Ah.
Madam like Bọ̀dé o tó fi jẹ́ kó wọlé.
Ẹ kúlé o. Mami, ẹ kúlé o. Mami. Mami, kí ló ṣe? Kí ló ṣe? Ah. Ṣé inú yẹn ṣì ń rún yín náà ni? Mo rò pé bẹ́ẹ̀ ṣe mú omi gbóná àti iyọ̀ láàárọ̀, ó ti máa relieve yín ni. Èé, ẹ kàn wá ń lọ́nu mọ́lẹ̀ ń bí báyìí. Inú yẹn máa rún yín gan ni nǹkan tó mú kẹ́ lè máa ṣe báyìí tẹ̀ kí n kẹ́ra. Èé, kí la máa ṣe báyìí? Èmi ń wò pé bóyá kí n lọ sí pharmacy tó wà ní across the street yẹn kí n sáré lọ rògùn bẹ́ẹ̀. But ìgbà tí mi tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe yín gangan báyìí, oògùn wọn mo mọ̀ bóyá tí mo fẹ́ ra báwọn èèwà aṣọ pé oògùn yìí fẹ́ ṣiṣẹ́. Ẹ wo, ó dàbí pé a máa ní láti lọ sí hospital ní báyìí o.
Kò sówó lọ́wọ́ mi, kò sówó.
Kò sówó, kò sówó, kò sówó yìí náà ni. Ẹ wo, mami, at this level, èmi ń wo pé a máa lọ bá bọ̀dá mi ni o, a máa lọ bá wọn ni.
Má lọ, má lọ jọ, má lọ Fọládélé sílẹ̀, má lọ Bọ́ládélé, mo fọlọ́run bẹ́ẹ̀.
Kí tún bá lọ bá wọn, ẹ̀fẹ́ wàhálà, ẹ̀fẹ́ wàhálà, ẹ̀fẹ́ wàhálà náà lẹ́ ń sọ. Wàhálà wo gan ló fẹ́ dé nínú pé ká lọ bá wọn? Ara yín ò yá ń bì báyìí. Ọ̀tọ̀ nìkan tèmi tiẹ̀ ṣe ń bá bọ̀ tẹ́lẹ̀. Wọ́n ti lẹ notice ní school mi pé tá bá ṣe registration, a ní lè ṣe exam. Exam wà báyìí, ó dẹ̀ ti dé tán ní next week. Ẹ wo, mami, at this level, a máa lọ bá bọ̀dá mi ni, mi ní choice, a máa lọ bá wọn ni. Tó bá tiẹ̀ jẹ́ pé ìyàwó ẹ gbéná sórí iná yẹn, wọ́n máa sọ̀ kalẹ̀. Tó bá dẹ̀ pàjẹ́ ni wọ́n á jẹ́ wọn ẹ̀ kó kú fi pa mí dànù. Ẹ wo, mami, ẹ mọ̀ nǹkan tá a máa ṣe báyìí náà. Ẹ Jẹ́ kí mi tiẹ̀ kọ́kọ́ sáré fún yín ní warm water pẹ̀lú àwọn kíní ewé tẹ kó síbẹ̀ yẹn, máa dà sínú ẹ̀. Ká ṣe wo bóyá yẹn máa lè hold yín kó fi sustain yín for a while. But ọ̀dọ̀ bọ̀dá mi yẹn, mo máa ní láti lọ ní o. Mo máa ní láti lọ.
Ọmọ mo ti yó báyìí, wọ́n á kó wa kò ní.
Ẹ wá ẹ̀yin rẹ̀. Jolly just come, ọ̀rẹ́ wa tó ń bọ̀ látàárọ̀ àti rí o.
Bọ̀bọ̀, ṣé à ń kánjú ni? À kánjú lọ́jà mọ́tì lọ nà ó.
Oh, see guys, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀rẹ́ tèmi Bọ̀dé, ó ti jẹ́ kó yé mi wípé ó kó ọ̀rọ̀ lòun kó bọ̀, ó lè fọ́ glass.
Ọ̀rẹ́ tèmi kọ́kọ́, ọ̀rẹ́ gbogbo wa ni.
Oh, àtẹnu ni wọ, ọ̀rẹ́ tèmi ni.
Ọ̀rẹ́ gbogbo wa ni.
No, ẹ ó yẹ kó ti mọ̀, ibi tó bá ti dùn báyìí lòun máa ń balẹ̀ sí tiẹ̀.
O fẹ́ sọ mí ní tẹ́lu sí i. Òde Ẹni tá wí.
Òde òye.
Talking of the devil himself.
Òde Ẹyẹ bá. Ẹkùn.
Ọkọ̀ òkè. Jolly just come. Jolly just come.
Jolly just come.
Kí ló dé? Kí ló fàjà?
A ṣe bẹ̀rẹ̀ ni.
Ẹsẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú àjò ilé.
A ṣe bẹ̀rẹ̀ ni.
Sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn méjì lọ mú èyí tó pọ̀ jù mẹ́ bíi eight bottles péré lèmi mu.
Eight péré ni wọ́n mu. O ṣe ní kọ́ kúkú bẹ́ẹ̀ wá gorodom. Wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kó máa fi kọ́ọ̀pù bù àti inú ìgò dá.
Bọ́bọ́ yóò máa serious kẹ, eight bottles ni wọ́n nìkan mu. Mélòó lèmi wá mu?
Anyway, kò sí èrè agbára ọlọ́nkà.
Já wa tán.
Ẹ wo, òun ò da, gbẹ̀wò dání lẹ pé délé. Èyí tó ń gbàdá níjọ́ ìwúlọ o. Wọ́n ti bá kó bàtà toríṣiríṣi mọ́. Ah, mi ò rò pé délé ni mo rí. That's not my friend. That's not who I know. Okay, wọ́n gbà mí láyè, ó gbà mí láyè, the lady ó gbà mí láyè kí n wọlé. Mo wọlé, ó tiẹ̀ ti offer mi ní jókòó pé kí n jókòó. Ibi tẹ́mi jókòó sí ni mo kàn ti rí oní tèmi tó wọlé pé, "Mọ́mì, mo ti ṣe tán, ṣé kí n iron ẹ̀?" Mo ní lọ. Kó tó lè bá mi sọ̀rọ̀ ṣá, ó ní láti gbàyànjá lọ́wọ́ woman yẹn. Ìyẹn tí ẹ sọ pé ah, ó lè bá sọ̀rọ̀ ìwọ̀n ló ń wá wà. Ah, hey, mo ní mo rógo. Yìí tí délé wọ̀ ìjú one chance lọ. Pabambarì ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ parí, wọ́n bá bi wípé àwọn ti ṣe oúnjẹ kí n wá jẹun. Arákọ̀ fún mi ni.
Ọlọ́run yẹ tó jẹun, tó bá jẹun, olùkù kejì nìyẹn.
Hey! Kí ni Délé ṣe? What happened to that guy?
Guys, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? At this point, mo believe pé tí orúkọ mi bá wà tá tún lè fún Mọ́lára aside from àjẹ́, ẹ jọ̀ọ́ ẹ help me. Ṣé orúkọ mi tún wà tán lè fún àjẹ́?
Ẹ ṣe rí ẹ̀yin ìbá ti dé. Èmi ò kí ń láì wà pàtàkì kí lẹ́nu ìgbà gbé àjẹ́. Gbogbo nǹkan ẹni kìí ẹ máa sáré máa àtàṣe máa wọn ayé kí èmi ò believe nínú báyẹn. Ṣe rí nǹkan tó ń ṣe ọ̀rẹ́ wa, ó nífẹ̀ẹ́ girl yẹn ni.
Love kọjọ tó ń ṣe flow flow.
Love ni.
Love kọjọ.
Love ni.
Ayé ni, first class ayé ni.
Ó wà ní ìjọ wà ní fílẹ̀ wà ní.
First class ayé.
Torí pé Tòkunbọ̀ lòun jolly just come.
Èyí ti délé kó sí i, èyí ti délé kó sí i, ẹ jẹ́ kí mi bá yín sọ ètò ń jó tọrọ tẹ́rírú èmi ń sìn. I'm happily married and I'm good with my woman. Ọ̀hún yẹn nìyàwó mi wà tí n bá ti get out. That's why I don't stay long right here.
Adé, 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 Adé.
Mo lọ nìyẹn. Ẹ tètè wá nǹkan ṣe. Ẹ dẹ̀ tẹ́ra má dúró dáadáa tó Ọlọ́run má jẹ́ kẹ́ lọ gbégun eléegun o.
Ọ̀gá, ọ̀gá,
Eégún eléegun
ó ti tó, ó ti tó, ẹ̀dá ó ti tó.
Ká má sọ̀rọ̀.
Àwa gan ti wà happily married.
I'm married.
Ìyàwó mi lélẹ̀.
I'm married. Mo kàn ní girlfriend tó pọ̀ ni. I'm married. I'm married.
Àwọn married bachelor wà.
Ta ló wà ní káńtà?
Hello.
Ẹ wá, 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 wá. Láti bo, ta lẹ béèrè?
Ah, ta lèmi béèrè?
Yeah.
Ṣé ẹ rí mi ni? Hello?
Ẹ mímọ̀ mọ́ mọ́ lẹ́sìn kan mójú tó bá ti di ọwọ́ ọlọ́sàn-án báyìí. Mi ò fi bẹ́ẹ̀ rí náà àfin ni mí.
Okay.
Ta lẹ béèrè gangan?
Ẹ̀gbọ́n mi ni mo béèrè, bọ̀dá mi tán nílé.
Ẹ̀yà abẹ́rẹ́ Ọlọ́run. Ṣé ẹ̀yin wá ti Bẹ́ẹ̀gbọ́n yín sọ̀rọ̀ kó tó di pé ẹ wá lónìí pé ẹ fẹ́ wá rí wọn, wọ́n sì ti pè mí. Mo ti fún wọn ní ààyè pé kò sí wàhálà, òun máa sí géètì fún wúẹ̀fà tó bá wá bí.
Obviously, o ò gbọ́ nǹkan tí mo sọ. Ẹ̀gbọ́n mi tó nílé, bọ̀dá mi, wọn ni mo wá kí.
Kì í ṣe wá jáde tẹ́ ti mọ̀rọ̀ sọ ẹ parí pé máa kó fakún fún yín. Èmi ni etí ń dùn mí àbí. Jeff and Dump ni mí. Bí akẹ́sì orúkọ mi kẹ́ fún mi ní crack àti jẹ́ẹ̀fù tù kó lè gé fọ́. Ó dàbí pé nǹkan ṣe yín. Mo ń ṣàlàyé nǹkan fún yín pé ẹ tó ní ilé ìyá àti mọ̀dámú, ṣé ẹ ti pè wọ́n? Wọn ò sì ẹ bá pè mí pálejò.
Oh, okay, ọ̀rọ̀ ti yé mi sí. Ẹni ọ̀wọ̀ ni mo pè ẹ́ tẹ́lẹ̀, mi mọ̀ pé nuisance yẹn. Kí èmi pé kémi tó wá sílé bọ̀dá mi, àwọn ò wá òkè àgbà.
Àbí àdẹ́sẹ̀ ìjọ. Tí nǹkan ò bá mọ̀ ṣe yín, èmi lẹ́ni ọ̀wọ́ ọ̀lẹ́ pè mí. Inú mi ti ẹ̀dùn pẹ́ mọ gbogbo àwọn pòdúsà. Ẹ̀ máa Adébáyọ̀ Tìjàní náà tó ṣe fíìmù. Ẹni ọ̀wọ̀ kọlẹ̀ bá pè ránṣẹ́ ajé ni. Bóyá kẹ̀sì lẹ mú ẹyẹ àwòkọ kẹrẹ lórí kọ́ lọ́dún náà tí wọ́n ń ṣe lóṣogbo, dàbí pé nǹkan ṣe yín. Ẹ bá jẹ́ kémi ṣe wèrè fún yín o. Ẹni tó nílé ó ti fún mi ní authority. I'm the chairman the security of this premises. Mo lẹ́ni tó nílé sọ pé gbọ́dọ̀ wọlé. Máa ṣe wèrè fún ọ. Máa ṣe wèrè. Stop wíwò. No, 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 no.
Ẹ̀gbọ́n mi, just imagine the guts. Kí irú nuisance kó máa prevent èmi láti rí yín. Mo ti sọ fún Gbẹ́nà sáàkẹ́.
Túnráyọ̀, kí ló dé tó ń bọ̀ nínú ilé mi tó jẹ́ kí n mọ̀ pé o fẹ́ wá wá mi wá?
I wonder o.
Excuse me? Yes. Ah. Túnráyọ̀. Túnráyọ̀ ló dúró síwájú yín náà. Ṣé ní àbúrò mi ni?
But Túnráyọ̀, tó bá fẹ́ wá sínú ilé mi wá láti sọ fún mi ni, because tó bá sọ fún mi, báwo mo ṣe máa báyọ̀ mi sọ̀rọ̀ pé mo fẹ́ gbàlejò?
Oh, ẹ̀gbọ́n mi, ó ti yé mi báyìí. Mo mọ̀ pé nǹkan lélẹ́yìí o. Wọ́n ti gba Saturday lọ́wọ́ yín, wọ́n ti gbé Sunday fún yín because this cannot be my brother that I know. Kò possible.
Má jẹ́ kó wọlé.
Mi ò ní jẹ́ kẹ́ insult mi lórí nuisance, máa wá rí yín fúnra yín. Ah, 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 ẹ̀gbọ́n mi, tí mi lè jọ, tí mi lè.
Ọ̀gá ṣe kí ṣiṣẹ́ mi.
Tó bá ti wọlé, àjẹpẹ́ iṣẹ́ bọ́ ní ọwọ́ ènìyàn. Ọmọ yìí padà kó bá mi, ó padà kó. Baby.
Kí ló ṣẹlẹ̀ yín báyìí?
Má bínú torí Ọlọ́run, nǹkan tí mò ń bá Sálì sọ náà nìyẹn. Kò sọ fún mi pé òun fẹ́ wá sílé mi. Mo jẹ́ kó mọ̀ pé kí ló dé tó wá sínú ilé mi tí kò jẹ́ kí n mọ̀. Kó jẹ́ pè mí lórí fóònù lásán.
Oh, very good. Ìwọ nìyẹn àbí?
Ah ah, mo ti rí iṣẹ́ ẹ̀, oníṣẹ́ ẹ̀ ti jẹ́, oníṣẹ́ ẹ̀ ti jẹ́ lára ẹ̀gbọ́n mi because ẹni tí mo ń wò yìí.
Kí ẹ̀gbọ́n mi kò possible now. Ṣọwọ́ ìgbogbo nǹkan tó fún un lẹ́yìn ẹlẹ́ni báyìí ló wà pọ̀ dànù.
Gbẹ́nu lọ́nà, kí ló tó ń sọ, kí ló sọ lẹ́nu náà? Sọ́mọ tó ń sọ sá, Túnráyọ̀, sọ́mọ kọ́ bá mi ni. Ó wọ́n náà wọ́n kó da àárín èmi àti àwọn mi rú àbí? Àbí?
Ẹ ó rí láti ṣan ni. Ó ṣáà ń gbọ́ ogun kátà àbúrò ẹ̀ sọ sí mi látàárọ̀.
Ó sáà rí pé kò ń ṣẹjọ́ mi, mi ò mọ nǹkan tó ń sọ jáde lẹ́nu. Rádaràda ló ń sọ jáde, má bínú, kò kí ń ṣẹjọ́ mi.
Mo ń bọ̀.
Kẹ́mi dúró, ẹ gbogbo nǹkan tó bá fẹ́ ṣe máa dúró díẹ̀ bí báyìí wá ṣe. Ṣé ìbọn ló fẹ́ lọ gbéra ni àbí àdá? Ibi báyìí ló ti máa bá mi. Ṣé no, ẹ jẹ́ kó wọ́n pa mí lójú yìí. Ṣé wọ́n lọ gbébọn wá ni?
Ṣé mo fẹ́ wọlé bọ̀dẹ́ ẹ̀ ni?
Yeah, mo fẹ́ wọ inú ilé yìí because ibi báyìí lẹ́gbọ́n mi ń gbé, ẹ̀gbọ́n kan ṣoṣo tí mo dẹ̀ ní dẹ́lẹ̀lẹ̀. Mo máa wọ inú ilé yìí lẹ́yìn, kò sí nǹkan tó máa ṣe.
Saliu.
Yes ma.
Jẹ́ kó wọlé.
Ah. Isu enter.
Mo mọ̀ pé ìwọ náà máa wojú. Ah, ó ìwọ wo lẹ́yìn.
Isu enter.
Mo ń bọ̀ wá bá wọ̀ lẹ́yìn gan ni wọ́n gan máa kúrò nílé yìí.
No problem. You say isu enter. Ọ̀gá. Ọ̀gá. Bá ṣe bí mi wẹ̀dà fún wèrè yìí sá.
Ayọ̀délé.
Mo tún bọ̀.
Ìwọ olóòfẹ́ wọnú ilé ẹ̀gbọ́n yìí, kò sí problem, ó lè ti wọlé. Ìwọ mú àbúrò ẹ̀ wọlé ńsìn kẹ́ lọ bára yín ní àṣepọ̀.
Kò sóhun tójú òrírí, Kò sóhun tètè ò gbọ́ rí, kò sóhun tẹ́nu lè sọ.
Ọmọdé máa bọ̀
Kò sóhun tójú òrírí, kò sóhun tètè ò gbọ́ rí. Àní kò sóhun tẹ́nu lè sọ. Ohun tá ò rí rí, ohun tá ò gbọ́ rí, ọ̀rọ̀ tá ò sọ rí, òòṣà kò tí ì dá.
ẹ̀yin ẹ tí ì rí nǹkan kan. Nice one. Nǹkan tí mo fẹ́ kẹ́yìn méjèèjì ṣe, òun gan-an lẹ ti ṣe yẹn.
Ṣùgbọ́n àwọn ohun kan ń bẹ tó ti ní lójú jòlè lọ.
Ṣé wá rí nǹkan tó ṣẹlẹ̀ láàrin méjì lénìí kó ra mọ́ níyè pátápátá.
Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan ń bẹ tá ò gbọ́dọ̀ sọ jáde.
Kí wọ́n má rántí pé o wá sí ìbàyí nínú ọjọ́ tèmi. Ṣó ti gbọ́?
Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan ń bẹ tá ò ṣe bẹ́ẹ̀ nípa ò gbọ́ rí.
O ti ṣe tán sìn, o lè máa lọ. Ìwọ bá mi lọ.
Àmọ́ pé kò sóhun tójú òrírí, kò sóhun tètè ò gbọ́ rí, kò sóhun tẹnu lè sọ láyé ta. Ṣùgbọ́n
Yeah. Ẹ má gbàgbé kinní yẹn o.
Ah ah, mo sì máa gbàgbé ọjà yín.
Èló ní gbogbo ẹ jẹ́ báyìí?
7,200.
Ah, kò tí ẹ. Ah, in fact, ìgbà ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀yin lẹ ṣe jù.
Ajé á máa wá o.
Ẹ ṣé gan ni màá, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Àmì ọlọ́.
Ẹ ṣé gan ni màá.
Yes.
Ah ah, ọ̀rẹ́ mi, báwo ni?
Báwo ni kújọ́ mẹ́ta?
Ah, kí ló ṣẹlẹ̀? Mo lè ń pe nọ́mbà ẹ, ò gbé, kí ló dé?
Mi ò lè gbé torí nǹkan tí mo rí lórí ẹ lọ́jọ́ yẹn ó ju ọjọ́ orí mi lọ. So mi ò dẹ̀ ready láti gbé ẹni aago kankan.
Nílé mi, kí ló rí, kí ló ṣẹlẹ̀?
Èmi ò mọ̀ fún ẹ o.
Okay, anyway, what of àwọn ọjà tí mo pick lórí fóònù ẹ, ò gbé wá, mi gbọ́n kankan, kí ló ṣẹlẹ̀ gangan?
Mo wọ́n mọ̀ má gbé ni. Torí pé tí má gbé wá, owó tó fẹ́ fún mi yẹn kò lè dùn mọ́ mi nú. Mo ò dẹ̀ like irú àwọn èèyàn báyìí, mi máa ń fẹ́ bá irú àwọn èèyàn báyìí tò. So mi ò ráyè láti máa gbérú ọjà wá fúnru yín. Jọ mo dá àwọn èèyàn dúró, ṣé wàá jẹ́ kí n kọjá? Please.
Ṣó tó yẹn ni?
Ó jù bẹ́ẹ̀ lọ.
ẹ má bá wí, ẹ má bá sọ, àní kẹ́ má bá wí, mo ní kẹ́ má bá sọ.
Ó kí wá lè kí ló kàn náà rọ? Ẹ káàsán jàre, madam. Ẹ kó ara jíṣẹ́ ta.
Ìyàwó tó gbóúnjẹ fọ́kọ tó ń bí búrẹ́dì omi.
No, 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 no problem, no problem. Ẹ ṣe, ibo ni basket wà màá rí?
Ìyàwó tó bá ń bọ́kọ sọ̀rọ̀ tó ń mọ́jú bí egbére. Àní kẹ́ má bá wí,
Ah, ẹ ṣe mà, ọ̀rẹ́ mi ni, ó kọ̀ rẹ̀ díẹ̀ ni.
mo ní kẹ́ má bá sọ. A kì í pé kámọ kékeré má mọ̀ dẹ́tẹ̀.
Agbo ẹ̀ ló ṣá.
Ẹ má bá wí, ẹ má bá sọ. Ìyàwó tó ń gbóúnjẹ fọ́kọ tó ń bí búrẹ́dì omi. Kò fẹ́ kọ́kọ́ ó rẹ́ bí rẹ̀.
Túnráyọ̀,
Ọ̀rẹ́ ọkọ ò lè wọlé.
are you okay?
Yeah. I'm fine. I can feel nauseated ni.
Túnráyọ̀, inú ẹ̀ kàn ń ro àbí kí ló sọ? Because bá a ṣe jọ wà ń bí, ó ti tó 30 minutes. Ó dẹ̀ ti lọ síbi bedroom yẹn lẹ́ẹ̀mejì. Hope you are fine.
Yeah. Orúkọ mi wá láti inú. But I'll be fine.
Ti pé kò sí ná. Lóru ṣe mú ẹ láti inú. Ṣé o mọ̀ pé ló ń bì ń bẹ̀ yẹn ni?
Jẹ́ kí n kàn relax.
No, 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 no.
Don't worry, I'll be fine. Mo kàn need to relax.
No, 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 no. Kò ń ṣe time láti relax lélẹ̀. You better tell me what's going on here. Torí tí n bá rántí, èmi àti ẹjọ́ máa ń rí period wa ní time kan náà ni. Èmi lè rí lénìí, kí ìwọ rí lọ́la. Ìwọ lè rí lénìí, kémi rí lọ́la. Ṣé o mọ̀ pé ọjọ́ máa ń pera wọn wá ni? But mo ti ṣàkíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mi ò rò pé o ṣe period rárá.
Yeah, I know it's that time of the month, but ó mọ̀ pé ìgbà míì ó máa ní bó ṣe máa rí. I'll be fine. Jẹ́ kí n lie down.
Túnráyọ̀, Túnráyọ̀, no, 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 no. Ní sùúrù, kò sọ nǹkan tó wà ń di ẹ fún mi. Don't worry, you'll be fine. Ṣé ń ṣe nǹkan tí mò ń rò?
Báwo lèmi ṣe fẹ́ mọ nǹkan tó ń rò? Ṣé mo dénú ẹ̀ mo ṣe máa mọ nǹkan tó ń rò ni?
Ṣé ti rí nǹkan tí mò ń sọ? Ṣé ti rí nǹkan tí mò ń sọ? Túnráyọ̀ ti lóyún.
Ìyá Fọlákẹ́, mo mọ̀. Ṣé bí ní ṣì ní 21? Irọ́ ni o. Èní ní 22. Mi ìwo kàlẹ́ndà mi ṣòro pọ́lá ní 22 ni. Ó dáa, má bínú, má bínú. Tó bá ti di ní àárọ̀ la kùtù àì, màá ní kọ́mọ mi kó wá. Ẹ bá mi bẹni tó fẹ́ gbàjọ́ òun pé mi kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Má bínú ṣùgbọ́n ìyá mi, má bínú, má ní kọ́mọ mi kó wá láàárọ̀ la. Jọ.
Ó pẹ́ jù kó tó tó 8 àti dọ́dọ̀ yín. Ẹ̀ o ṣe, o ṣe o. Ọlọ́mọ àyẹ̀ká jẹ gbèsè o. So ìní ní 22. Ẹ̀yin Túnráyọ̀, mo Túnráyọ̀, mo Túnráyọ̀. Ah, ó ṣe ń sùn ni. Tó bá di ní àárọ̀ làjọ ọkọ mi, wàá ti bá mi jí, wàá bá mi kó lọ fún ìyá Fọlákẹ́mi. Jọ owó àjọ. Mo ti gbàgbé pé ní 22. Ṣó ti gbọ́?
Túbọ̀ máa jí lọ.
Ah, wá. Kí ló nǹkan tó ń ṣe ẹ́ gan pàápàá? Kí ló ń ṣe ẹ́?
Kò sí nǹkan kan tó ṣe mí.
Ìwọ bí mo ṣe ń wọ ẹ̀. Ẹ̀ bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ síbí, bẹ̀rẹ̀ síbí. Ah, Túnráyọ̀. Ah, Túnráyọ̀. Ah, Túnráyọ̀. Ó ti fẹ́ra kù.
Fẹ́ra kù.
Ó ti lóyún.
Ah, èmi lóyún? Màmá mi, èmi ò lóyún o, oyún bíi ti báwo? Ah.
Jẹun rẹ̀. Ayé ló bá mi. Mo mọ nǹkan tí mò ń sọ bí mo ṣe ń wojú ẹ̀ yìí, ó ti lóyún.
Mami mi lóyún, ṣé oyún máa dédé fò mọ́yàn lẹ́fí sọ pé mo lóyún ni? Bó mo ti fẹ́ róyún, èmi ò lóyún o. Ah, báwo mo ṣe máa lóyún? Ṣé wọ́n kàn ń jí oyún gbé ni mo ṣe fẹ́ lóyún? Àbáwo lóyún ṣe dédé fẹ́ dé ikùn mi? Ẹ̀ ń wọ́wọ́ mi, ẹ̀ ń wojú mi, ẹ sọ pé mo ti lóyún.
Oṣù ọ̀pọ̀ lóyún.
Mi lóyún, báwo mo ṣe máa lóyún?
Ó dáa, kò burú, èmi sì gbọ́ tiẹ̀ báyìí.
Tó bá dàrú la máa ń ṣiṣẹ́ tàwọn dáadáa.
Àmọ́ jẹ́ kí n sọ kíní wá bí máì tí ì lọ, jẹ́ n sọ kíní kan fún ẹ. Ṣé o mọ̀ pé iye kan alábàáwọn ojú mẹ́ta lọ? Èmi, ìwọ, àtẹ̀gbọ́n ẹ̀. Ó tán. Mo fọlọ́run bẹ̀. Tó bá yẹ pé nǹkan tí mò ń rò gangan òun ló ṣẹlẹ̀ sí ẹ. Pèmí kò sọ fún mi o. Jọ torí Ọlọ́run. Wọ́n ló kú òkè farapamọ́ fẹ́ni tó bá fẹ́ wẹ̀ fún. Mo fọlọ́run bẹ̀. Yé ìyá mi jọ kó sọ fún mi.
Mi ò lóyún o, mi ò lóyún.
Kò burú, mo gba nǹkan tó sọ. Mo gbà o. Ojú mi ń tàn mí jẹ ni. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ojú mi ò lè tàn mí jẹ. Àmọ́ mo gba nǹkan tó sọ ṣá.
Yes, I said it. Túnráyọ̀, ìwọ náà rí bó ṣe ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. O kàn ń kájọ, ń kájọ, ń kájọ. Mo ní láti máa sọ fún Níkẹ́ pé kí ló wá ṣe Túnráyọ̀?
This is exactly my puzzle. Ìgbà tí mo lọ ṣe test lánàá, tí mo rí result, mo pé kò possible. Òun ló jẹ́ kí n tún lọ sí another place láti lọ ṣe test and it's still the same result. Báwo mo ṣe máa lóyún for what? How now?
Okay. Túnráyọ̀, ó mọ̀ nǹkan. 3 months ló ṣàwánú bíbá. Bóyá kò jókòó, kò ronú, bóyá àwọn àtẹnibọ̀dì kan ṣeré pa dúró náà. Tó kàn lè, ó ti yẹ tó lè cause nǹkan tá à ń sọ yìí.
Listen to yourself. Okay. Ó ti yé mi nǹkan tó ń try láti sọ. Oyún ò kì í fò mọ́yàn, meaning that mo ti ṣe nǹkan kan. Do you think I actually have something I'm hiding from you? Or ẹ feel pé mo lọ ṣe nǹkan kan mi wá fẹ́ kẹ́ ẹ mọ̀? You know me now. Ẹ mọ̀ pé mi wà secretive. And for goodness sake, ẹ kì í ṣe màmá mi, ẹ̀dẹ̀ kì í ṣe bàbá mi tábà sọ pé bóyá mò ń bẹ̀rù yín mi lè sọ fún yín. And we are not saints, àmọ́ra wa now. So tó bá yẹ pé mo ṣe anything, why would I be hiding it from you? Because by any sound nísìnyí ẹ fẹ́ believe pé mi mọ̀ bóyún ṣe jẹ́. Ṣé mo? I don't.
It's not that we don't believe you. We believed you. Àmọ́ ṣebí wọn ṣáà lè parọ́ alákọ̀ọ́kọ́ tó lọ ẹlẹ́ẹ̀kejì lélẹ̀. Wọn lè parọ́ náà.
Àbọ̀dẹ̀ change result ni.
Ok, wọ́n change result lálákọ̀ọ́kọ́ tó wá change result lẹ́lẹ́kejì.
Nǹkan tí kò yé mi náà nìyẹn o.
Okay now. Result kí ló show? Ó show pé mo wà 3 months pregnant. The last time tí mo rí Akin, tí gbogbo yín náà dẹ̀ jọ rí, was 5 months ago. Tó ti travel lọ bá àwọn parent ẹ̀ o. So how? For goodness sake, mi ò kí ń lọ club. Tábà sọ pé bóyá mo lọ sí club, mo mọ tí yó, mi mọ nǹkan tí mò ń ṣe mọ́ ni. Brain mi wà alert. As in, I know what I'm doing and I know what I'm saying. Mi ò bá anybody, mi meet anybody, mi ò bá anybody ṣe anything. So báwo mo ṣe máa lóyún?
It's okay, babe. Mo fẹ́ kó mọ̀ pé anything can happen.
Ó lè jẹ́ pé bóyá o kàn lọ síbi mi mọ̀ mi understand.
Nǹkan tí mo kàn mọ̀ ni pé oyún yìí, mi mọ̀ bó ṣe wá. So bó dẹ̀ ṣe wá náà ló ṣe gbọ́dọ̀ lọ. He has to go. Anyhow tó bá ṣe máa lọ, he has to go.
Baby girl, the decision is yours. Nǹkan tí wọ́n bá fẹ́ ká ṣe gangan ni kò sọ. Okay? No worry. Is that why you are doing this? Wà lejú lejú lejú, ẹ̀rù dẹ̀ tiẹ̀ ti ń bà mí lálá.
Mo kì í ṣe pé mò ń lejú mọ́ yín, but situation tí mo bára mi ní ṣe bó sọ pé yóò tí ò bá jẹ ìgbé òkè ń kú gbé yá sí.
Don't worry, you'll be fine, okay?
Sorry. Túnráyọ̀. Túnráyọ̀. Kí ló ṣe? Kí ló ṣe? Túnráyọ̀. Túnráyọ̀, kí ló ṣe? Sọ̀rọ̀ náà. Inú. Ṣé bókò tó fẹ́ lónìí pẹ̀lú mi lọ́rẹ́ wa? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ókè ó mú kan dúró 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 dúró. Jẹ́ kí sáré lọ pé pẹ̀lú mi wá.
Túráyọ̀, Túráyọ̀, kí ló ṣe ẹ́? Inú ẹ ògùn yẹn náà rẹ ò tí ì lò ó. Ó yá, ṣé wọ́n bá mi bomi? Túráyọ̀, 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 why you like this? Why you doing this? Má kó bá wọn bí náà. Ẹ Túráyọ̀, ó yá, wá lóògùn ẹ̀. Ilé ilé bíbá.
Ọ̀rọ̀ yìí ó lẹ́yìn o.
Kíkẹ́, bómi wá. Ó lọlé.
Bẹ́ẹ̀ bá túṣu dé sàlẹ̀ kòkó.
Ṣé o lè lọlé báyìí pẹ̀lú condition tó wà báyìí?
Torí pé bí ó ní di obìnrin kì í jẹ́ kúmólú. A kì í dédé sọmọ ló kọ bí ó bá tinú ẹni jáde. Ṣùgbọ́n ẹ má bá mi ká lọ. Ibi ọ̀rọ̀ yìí máa já sí.
Túráyọ̀, Túráyọ̀,
Ìlẹ̀kẹ̀ má já tóun tòun ibì kan ṣá ló máa já sí.
Túráyọ̀, kí ló ṣe ẹ́? Túráyọ̀, Túráyọ̀, mo dáràn. Dìde, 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 dìde kó wojú mi.
Kò sóhun tójú rí, kò sóhun tètè ò gbárí, kò sóhun tẹnu lè sọ.
Túráyọ̀, kí ló ṣe wà? Jẹ́ mo dáràn. Túráyọ̀, ta ni mo fẹ́ ké pè báyìí o?
Ṣùgbọ́n ohun tójú bá rí, ohun tètè bá gbọ́, ohun tẹnu bá sọ yẹ kó nítumọ̀.
Túráyọ̀, Túráyọ̀, Túráyọ̀ já. Túráyọ̀, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi.
Ó yẹ kó ṣe gbọ́, ó yẹ kó ṣe rí.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́, Túráyọ̀?
Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ṣe mí ní kàyéfì.
Mo dáràn, ẹ̀jẹ̀!
Ó ṣe mí bẹ́ẹ̀ ni pé mi ò rí rí.
Aládùúgbò, aládùúgbò, ta ni mo ṣẹ̀? Aládùúgbò, ẹ́ Túráyọ̀, ẹ̀jẹ̀ lélẹ́yìí, kí ló jẹ́?
Ìpè kò yẹ ká forí tẹ́lẹ̀ kí wá ló dé.
Túráyọ̀, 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 mo dáràn, ayé mi ò, Túráyọ̀, tèmi ta, tèmi ta, Túráyọ̀, ẹgbà ní aládùúgbò, ẹgbà ní,
Ajá ti fẹ́ mọ́ wẹ̀wọ̀n, ó ti fẹ́ máa róṣọ nílùú mẹ́ta tó nílùú. Ọ̀rọ̀ yìí ó lẹ́yìn o, ọ̀rọ̀ yìí ó lẹ́yìn.
yẹ, Túráyọ̀, mo dáràn, ta ló ṣe lè, ta ló ṣe lè fún mi, ta ni mo ṣe? Yẹ, Túráyọ̀, lajú kò wò mí, lajú kò wò mí, ẹ gbà mí.
Màmá wa, ẹ kúrin náà, ẹ sì kú gbìyànjú, ìlúwàjà ọjọ́ sọgbọ́n ọ̀hún. A mú wa rí i pé ọmọ yín ọkùnrin tó jákọ̀ọ́bí yín lọ́kùnrin, ọ̀rọ̀ máa jẹ mọ́ ká rí kó tó lè di pé a máa lè yànnà náà istihara yìí.
Àkọ́bí mi kúkú wà, ó wà láyé, ó wà láàyè, àmọ́ ibi tó wà ó há bíi pé kíyàn wà nínú ìpèkùn, ìpèkùn abo, òun lọmọ tí mo bí wà làkọ́bí mi wà báyìí.
Wa min gasabali jabari bi shatila. Màmá wa, níbi tẹ́ ẹ ti sọ̀rọ̀, tẹ́ ẹ ti parọ́, gbogbo tẹ́ ẹ ń sọ yìí ó ní í ṣe lórí pé istihara tá a ṣe ọjà náà. Ṣùgbọ́n o, boko jìnnà ìlà òkè ń kó, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ̀ ọmọ náà wà, ẹ sì mọ ibi tó wà. A gbọ́dọ̀ fojú kan ọmọ náà, ìgbà yẹn láàtò lè tàn mọ́lẹ̀ sí gbogbo ohun tó ṣókùnkùn.
Àfà, níbi tó wà mi ì lè kú gìrì kí n sọ pé mo fẹ́ lọ wọ ọmọ mi. Kò sí fámìlì kankan tó lè débi tó wà. Ìyàwó ò ní jẹ́ kán rí. Àwọn ọ̀rẹ́ ọmọ mi lọ síbẹ̀ ipa wọn fẹ́ rí. Ìyàwó ẹ̀ fi ajá lé wọn bọ́ta ni wọn ò fojú kàn, kò jẹ́ kó jọ sẹ́nì kankan rárá.
Màmá wa, ṣùgbọ́n mo fẹ́ kó yé yín dáadáa, n tá a fi gbọ́dọ̀ rí arákùnrin yìí, sẹ́ẹ̀rì tí ń bẹ́ ń lé ọ̀tọ̀, Àjálù míì tó ń bọ̀ níwájú, ṣùgbọ́n o nípa ká fojú kàn Ọlọ́run lè bá ní tàn mọ́lẹ̀ sí tó sókòkò náà ayé wa. Ṣé ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run Allah?
Allah, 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 Allah akbar.
Ẹ gba ọ̀kan so jálajàla lùgbọ́. Nínú ìgbà fún Ọlọ́run pẹ̀lú iṣẹ́ tá a fi rán mi, màá tẹ̀lé yín débẹ̀. Nígbà tá a bá fojú kan ọmọ náà, gbogbo ohun tó ṣókùnkùn Ọlọ́run ọba ní tàn mọ́lẹ̀ sí, nítorí aburú tí ń bọ̀ kọ́lọ́run lè kọ́ wa máa ṣe lórí ẹ̀.
Tó àfà,
Ìdìnnà Ọlọ́run ní ká dúpẹ́ fún, Ọlọ́run ní ká dúpẹ́ fún wa.
ṣé mo dúpẹ́ o. Ṣé bí a tẹ bá tẹ̀lé mi débẹ̀, bóyá tìjú yín mọ́ mi lára, á jẹ́ ká rú ọmọ mi.
Insha Allah Rahman, insha Allah Rahman, insha Allah Rahman.
Ẹ ṣé mo dúpẹ́.
Tá a bá sì débẹ̀, gbogbo bí a fi ó já sí, ibẹ̀ ló máa já sí.
Ẹ lè wọnú ilé mi o. Kò sí kankan nínú yín tó lè wọnú ilé mi. Ṣé ti gbọ́?
Arábìnrin, òkú ò ní wúru káwa rúru. Ẹ tiẹ̀ wọlá títóbi alukuran tí ń bẹ lọ́dọ̀ wa, ẹ wò mọ́ wa lára. Lótìtọ́, Allahu alam ligabi wa sha'adat wa rahmanu rahim. Ọlọ́ọ̀lọ́mọ tó wà ní kọ̀kọ̀ táwọ̀ ọmọ, ṣùgbọ́n tá a wá fún, a wá tọrọ àforíjìn. Ohun tí ìdílé yìí ṣe fún àwọ̀ ọmọ, a sì fẹ́ mọ̀, a sì fẹ́ tọrọ àforíjìn. Ọlọ́run tó lálá àforíjìn màmá wa, kẹ́ ẹ ṣàánú wa.
Àfà, ẹ fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni arábìnrin,
Ẹ fẹ́ kí n sọ̀rọ̀?
torí oníṣẹ́ ńlá.
Ṣe rí ìyá tẹ̀ ń wò yìí? Ìyá yìí yóò ṣẹ̀ mí rárá o. Bẹ́ẹ̀ ni. Àfà, àmọ́ nǹkan tó ọmọ wọn ṣe nínú ayé mi kò ṣeé kó.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ sista. Kí ló ṣe yín?
Ayọ̀délé ni o. Tuntun yọ oyún mi.
Ah! Oh. Not again. Abortion again. Ẹlẹ́kẹ̀sán nílé jẹ́ sista mi, what is wrong with you? Ẹ̀yin tún lọ ṣe abortion. Ah! Ah! Ẹ wo, ọ̀rọ̀ yìí ti ń dàrú mọ́ mi lójú, ó ti ń sú èmi o. Ṣé ọmọkùnrin fẹ́ pa yín ni? Ah, oh my God. Another abortion for God's sake. Ṣé fẹ́ para yín ni? Ó kìkì lẹ ti wá lóun sìn. Ẹ́
Nǹkan ní láti rest ni.
Oh, ẹ mọ nǹkan. Ẹ máa padà lọ sí hospital ni àbí or something. Ẹ dìde. No, ẹ máa lọ, ah no, ẹ̀rù ń bẹ̀ mí. Ọlọ́mọ ló ní kí n wálé. I was even thinking pé kí n pè yín pé mi ní lè dé mọ́lé ni. One or two things ló ṣẹlẹ̀ tí mo fi jẹ́ pé mo wálé lé ní. If not, ẹ mọ nǹkan, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ wá lọ wá nǹkan lò. Ẹ lo nǹkan, ẹ kàn lọ́nu mọ́lẹ̀. Bóyá hospital kan lẹ máa padà sí o. No, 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 you are not, you are not. Ẹ máa bọ̀, ẹ dìde, ẹ dìde. Ah, gbogbo ẹ kí ni tí ń pọ̀ jù o? Ẹlẹ́ẹ̀kẹsàn-án, ó ti ń pọ̀ jù o. Ẹ pẹ̀lẹ́. Lọ sí má para yín.
Alówó máa jayé, ẹ̀yin lẹ́mọ. Àwọn tó yáyé àdá wọ́n ti kú, wọ́n ti lọ. Alówó máa jayé, ẹ̀yin lẹ́mọ. Ẹjọ́ mo ti yó.
Ẹ ọ̀rẹ́, orí tó kọ yẹn mo like ẹ̀. Ṣòrí tó bá ti ń dọ̀rọ̀ oníkú dé, àwọn tó jayé lánàá dà tó ti, èmi ò fẹ́ kú, mi ò tí fẹ́ kú báyìí, ikú ò tiẹ̀ sí lójú mi. And sórí ìwọ àti Ládélé, ìjókòó wa yìí kan tí Ládélé ní olóko wa jọ. So èní a fẹ́ ṣe competition ọtí. A máa bet 20,000. Òun á mú 20,000 lẹ̀, Ládélé náà á mú 20,000 lẹ̀. Wọ́n wá yé mi ní 10,000 tí màá fi bá wọn bet. Ẹni tó bá ti mọtí jù ló máa kó gbogbo owó yẹn. Yeah, winner takes all ni.
Irú bẹ́sì wo nìyẹn?
Ẹ wá, kí ló dé máa ń ṣe bàbá iná tó máa ń sọ̀rọ̀ bí ọlọ́tí? Àwọn tó ń bí sí bíórì gan, a kì í ṣègbéraga. Ìgò mélòó gan ló ti mu? Ìgò mẹ́rin péré. Wo, màá bá ẹ po wèrè ń bíbà. Tí mi ò bá gba Guinness Book of Record lálẹ́ yìí, mi ò ní dìde ń di ọtí yìí. Ẹ bá mi jẹ́ sí, kí ló ń ṣe bàbá yìí gan?
Ìyọ̀bọ̀ ìsílẹ̀, bọ̀bọ̀ yìí ti sọ̀rọ̀ bí ẹni tó ti mú láàbù.
Ó ti fà lọ.
Ọ̀bọ̀ yìí ti mú mixture.
Ẹ wá, ẹ wá, àwọn yóò ní pa mí.
Mi ò lè pa yín, ẹ̀yin náà ẹ̀ ní kú.
Àkèémọ̀ ṣeré, kèé ṣeré.
Ẹ kú fàájì o.
Ẹ rọra o, ẹ rọra.
Ẹ pẹ̀lẹ́ wà, ẹ kú jọ́ mẹ́ta wa, ẹ kú tọ́jú wa mà.
Ẹ rọra. Ìyá wa.
Ẹ wò, ẹ má bínú pé mo wá disturb yín. Mo ní kí n sáré wá rí Ayọ̀délé mi ni.
Àti à ń rọ́wọ́ yín lára wọn.
A kò tọ́jú.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ó fẹ́ rí mi ní àwùjọ bíi tá a wà yìí. Jọ tó bá fẹ́ rí mi jọ, ṣé bí ló yẹ kó ti wá rí mi, kó ti wá bá mi sọ̀rọ̀?
Ṣé mi ò níbi tó ti máa ń rí mi? Ok, tó o bá mọ̀ nǹkan tí ò dáa, máa jẹ́ kó o mọ̀. Ibi ò lẹ́tọ̀ọ́ kó yẹ kírù wọ́ wá bá wa ń bí. Ibi ò lẹ́tọ̀ọ́, ibi ò lẹ́tọ̀ọ́ tó yẹ kó wá bá wa o. Màá wá bẹ́ẹ̀ níbi tó yẹ kí n ti wá bẹ́ẹ̀. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, màá attend sí ẹ̀ ń gbà yẹn. But now mi ì lè dìde níbi tí mo wà yìí. Ṣùgbọ́n má bínú.
Bọ̀bọ̀, lọ rí ìyàwó ẹ̀, ìwọ ló wá rí. Kí ni gbogbo yẹn? Ṣé wọ́n máa sọ̀rọ̀ sí ìyàwó ẹ̀ ṣàkàlà lójú ẹni tí ó tó ìyàwó ẹ̀ òun kò? Ah, kí ni gbogbo yẹn?
Jọ tó yẹ kó jẹ́rú bí ló máa bá mi. Ó embarrass mi ni now. Ìyàwó èèyàn mélòó ló wá bá níbi tá a wà yìí?
Kí ló ní tó sọ̀rọ̀ báyìí? Ọ̀rọ̀ tó fẹ́ wá bẹ́ẹ̀ sọ, tó bá jẹ́ pé kò lè gbé sára, tó jẹ́ pé irú bí ló ti lè bá ẹ sọ, ó máa wá bẹ́ẹ̀ ń bí. Lọ dá lóhùn.
Bọ̀ ṣé ó dẹ̀ ní láti máa disturb wa lásìkò tá a wà yìí?
Ìwọ ló ti fẹ́yàwó lọ báyàwó ẹ̀ ẹ̀mí ò.
Ń bọ̀.
Ẹ kú jókòó.
Ẹ kú tọ́jú bàbá.
Ẹ rọra.
Ẹ pẹ̀lẹ́ bà.
Ẹ rọra.
Ọmúra àwa ò ní rònú, àwa ò ní rònú, ọmúra wa.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ. Ẹ ní sùúrù jàre. À ṣé kò sí pé lákèé ti gbé ọ̀bọ yìí lọ ṣá?
Láyé tí o ti sanwó kò lè gbé lọ láyé.
Oṣù ọ̀.
Ládélé gbọ́n.
Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ kàn mọ tí ni ọ̀nà fún yín ti jìn, ẹ ṣáà ẹ mú gbogbo ẹ̀ bí gluten, ọpọlọ yín ti lọ, yìí tó jó tọ́ ọ̀rọ̀ kí ó jẹ́ kẹ́ bá sọ, ẹ bá sọ, ẹ ń rẹ́rìn.
Ẹ wọ́n kí ló ń ṣe bàbá ẹ̀ gan-an? Ṣé mo kí bàbá ẹ̀ ló jẹ́ kí Délé kó dìde kó láàrin wa?
Kò jẹ́ kó dìde, kí ló jẹ́ kó ṣe? Ó jẹ́ kó jókòó síbi. Ẹ gbádùn ní kí ló dé tẹ́ ń gbé? Tí bá fún yín wúkìn, kí ló ṣe yín? Ẹ jẹ́ kó rí yín pé ẹni tó ní nǹkan ló wá mú yẹn o. Ẹni tó ní nǹkan ló wá mú yẹn o. Ẹ kàn ń ba ná, ẹ kàn ń ba nájà ni o. Ẹ tó ṣe ẹ tiẹ̀ ṣe fẹ́ gbòòtọ́. Gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe, gbogbo ẹlẹ́yà tẹ́ fẹ́ ṣe, alẹ́ yìí ló pin o. Gbogbo eré tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe, alẹ́ yìí ni kẹ́ ẹ ṣe kó pin síbẹ̀. Ṣé ti gbọ́? Ọlọ́run bá yín fàlùbáríkà sí wọn bá tẹ́ bá ṣe. Tẹ́ bá rò pé máa padà wá lọ́la, ẹ lè rí bá òun ló ní nǹkan ẹ̀, ó dẹ̀ ti wá mú nìyẹn. Abẹ́lẹ̀ jayán nìyí. Tó bá ti fún yín lówó tó fẹ́ fún yín, kẹ́ ẹ gbà kọ́lọ́run bá yín fàlùbáríkà sí. Tó bá ti kó fún yín báyìí, fí jápawé, ṣẹ́ gbọ́?
Èmi ò kú jowú náà.
Ẹ jẹ́ ẹ ti ẹ̀ jowú, èmi òtútù tó wú náà, ẹ jowú náà.
Ee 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 guy, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù náà.
Àbí?
Ah, kí ni?
Ah, wèrè láǹtí ìṣá, àwọn òtútù tó wú náà.
Lẹ́yìn ayé sí dògo tó bá ní kó máa lọ láìlọ́la.
Gbèrè, kí ló mu? Kí ló mu sí? Kí ló mu? Kí ló mu? Kí ló mu?
Omi ló mu.
Àwọn yọ ayé jẹ ni má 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 dà lò.
Ọmọ àlè ni. Ọláwà sọ fún.
Ò ń gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ayọ̀délé mi, má bínú. Mo ti pe nọ́mbà ẹ̀ kò lọ. Ìgbà tí mo wá délé tí mo béèrè ẹ, mọ́mísí wá ń sọ fún mi pé ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ṣẹ̀ jáde pẹ̀. Wọ́n á rò pé ẹ máa ń ṣeré wá sí bíbà yìí. Mo kàn ṣe ní kí wọ́n á wú ẹ bí. I'm sorry.
Bọ̀ kí ló dé tó ń ṣe báyìí náà? Kí ló dé tó ń ṣe báyìí? Ṣé ò kí ń rò nǹkan kò tó ṣe ni? Sí nǹkan tó ṣe lálẹ́ yìí, ṣó o rò pópó láì sà? Mo wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi nínú bá àjọ ń ṣeré, o dẹ̀ wá síbẹ̀. O dẹ̀ try láti gbé mi kúrò láàrin wọn. Mo tún ṣẹ́jú sí ẹ, mo fojú sọ fẹ́nu sọ pé kò sí kí ni kó máa lọ, màá bẹ létà. Òtàkù òtàkù tí wọ́n lọ́rùn. Àfìgbà tán ní kí n tẹ̀lé ẹ. So òun jẹ́ kí n mọ̀ pé káwọn ọ̀rẹ́ mi máa bà mí jẹ́ kiri pé mi ò lè rìn, mi ò lè yan, mi ò lè dá lọ life mi, àfi kí àwọn mi máa control life mi, àbí? Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Tó bá yẹ pé nǹkan tó fẹ́ ni, Ọlọ́run ò ní gbà fún ẹ o.
Baby, má bínú. Ṣé bí ìwọ náà ló rán mi ṣe?
Iṣẹ́ kí ni mo rán ẹ?
Ṣé bí ìwọ ló sọ fún mi pé o nídìí owó kan pé kí n bẹ́ẹ̀ get ẹ̀? Torí ẹ̀ mo ṣe ń wá ẹ̀. Nọ́mbà ẹ̀ ò dẹ̀ lọ.
Owó tí mo ní kó lọ bá mi get.
Yes.
Bó tó wàá sọ yẹn fún mi pé torí owó ló ṣe ń wá mi náà. Só lè jẹ́ pé torí owó tó fẹ́ fún mi ló ṣe ní kí n wá, ló ṣe ló fẹ́ rí mi kí n má attend sí ẹ. Ó sọ yẹn náà, wá ti fún mi ní signal látọ̀ọ̀kan pé ti bí tí o sọ ni mo fẹ́ fún ẹ o, má lè tètè mọ̀.
Okay. Ìdá má bínú. I'm sorry.
Ìbínú mọ́, owó yẹn wá dà?
Má bínú. You know I love you. Anything for you.
Ó mọ̀ pé mi kì í láì kí n máa bínú sí ẹ. Ó náà máa wọ́n ti tún máa ń bíyàn. Sí ò ní reason tí ẹ̀ ṣe ń bínú ni? Ṣé mo lè mọ̀ ẹ́ pé owó ló fẹ́ fún mi kí n máa bínú sí ẹ? You know I love you. Kò yẹ ká máa jà lójoojúmọ́, ká máa pariwo ríra lórí lójoojúmọ́ náà, káwọn yẹn máa bá a dá sọ̀rọ̀ wa. Gbogbo ayé ń sọ̀rọ̀ lójú àwọn ọ̀rẹ́ mi yẹn sọ pé kò polite. Anyway, má bínú, mi ò lè bínú sí ẹ. Ó yẹ àsìkò tó mú ìwá ń sìn. Àsìkò tó tún wà òkè ni.
Mo ṣe ń promise àwọn ọ̀rẹ́ mi pé màá gbé wọn lọ sí club lálẹ́. Mo dẹ̀ mọ̀ pé kò sí much lọ́wọ́ mi láti ná níbẹ̀. Owó tó fún mi ń sìn, máa yọ nínú ẹ̀, máa dẹ̀ fi kún owó ọwọ́ mi, á wúlò fún mi náà.
Ayọ̀délé mi, wọ́n sọ fún mi pé o tún kò bówó lọ sí club lálẹ́.
Ah, sí mo wà ní ọmọ kékeré ni? Mo ń try láti sọ pé màá yọ díẹ̀ fi kún owó ọwọ́ mi láti lò. Àbí so tó fẹ́ máa sọ owó tó fún mi, ó fẹ́ máa sọ bí n ṣe máa ná sí ni?
Ah, anything for you.
No problem.
Ẹ báwo wá ní ṣé kájọ máa lọ nísìnyí?
Lọ lé báwo? Mi lè fa àwọn ọ̀rẹ́ mi sílẹ̀ náà, mú láti padà sọ́dọ̀ wọn ni.
Ṣé kí n lọ lóde ẹ nígbà yẹn tó bá dẹ̀ di ọ̀la máa máa lọ?
Oh God. Mo ní kó máa lọ sílé ọ̀dọ̀ tí mi, má lọ sílé ọ̀dọ̀ mọ́ mi, má lọ sílé wa. Mo ti máa ń sọ fún ẹ tipẹ́tipẹ́ pé jẹ́ kémi máa miss ẹ fún ara mi kí n call attention látọ̀dọ̀ mi. Má jẹ́ kó jẹ́ pé wọ́n ló máa máa call attention látọ̀dọ̀ ẹ. Kó polite. Ọkùnrin ló láti máa kú fóbìnrin. Má lọ sílé ọ̀dọ̀ wa, má lọ sílé ọ̀dọ̀ yín. Tí n bá ready fún ara mi máa pè ẹ́. Ṣùgbọ́n.
Ok, mo ti gbọ́, I'm sorry. Yeah.
Ọ̀rọ̀ àyè ṣe. Oh God. Bọ́ sínú bá la wà náà. Òun yẹn wà lára náà lè máa wò wá.
Kò ní mí ní.
Oh God. Máa lọlé. Àsìkò tó bá yẹ nǹkan la máa ń fún un. Ṣùgbọ́n máa pè ẹ́ ṣùgbọ́n jẹ́ n ti lọ dáhùn ọ̀rẹ́ mi lóhùn.
N tó máa ń fàjẹ́ ní àtayọ̀délé, ó tún ti délẹ̀ báyìí o, mo ti lóyún.
Ẹ ti lóyún? Oh, ẹ tuntun ní oyún ìmí. Okay. So oyún tẹ wá nísìnyí, what's the plan? Kí lẹ fẹ́ ṣe?
Ah, my dear sister, ó wù mí kí n bí ni.
Okay.
Àmọ́ bọ̀bọ̀ ìyọ̀rọ̀ ẹ̀ ò yé mi, kò tí ẹ ń fẹ́ gbọ́rọ̀ oyún sétí rárá. Bóyá oògùn ló máa fi ń bá mi sọ̀rọ̀ ní o, àbí ìfẹ́ àníjù tí mo ní sí ni, tó bá ti ní lọ yọ́ báyìí, èmi náà máa lọ yọ́ ni. But I'm tired.
Dúró kọ́ ara tí nǹkan kí ẹ ti ṣe.
Kò wù mí kí n ṣe mọ́, ó ti sú mi.
Okay, very good. It's making more sense. Ẹ fẹ́ bí ni. Alágbára Ọlọ́run, ẹ dẹ̀ máa bí oyún inú yín ni. Ní agbára àwọn tó láyé, ẹ máa bí oyún yín, kò dẹ̀ sí kan tó máa ṣe yín. Ẹ wá, why is this guy so heartless? Ah, oyún ẹlẹ́ẹ̀kẹwàá, this will be the 10th one. Àwa tún ní kẹ́ ẹ lọ ṣẹ nígbà tí kò yá, nígbà tó ṣe pórí ẹ̀ dàrú. Tó bá tiẹ̀ wá sọ́gàn pàápàá, of course ẹ̀yin gbọ́dọ̀ ṣẹ. I'm serious. Ṣé tẹ bá ṣẹ́ oyún yìí, sister, tẹ bá ṣẹ́ oyún yìí, máa kọ́ yín o. Ẹ gbà mí, mo sọ fún yín, máa kọ́ yín lọ́mọ ìyá. Ah, ṣé ẹ mọ̀ wípé tó wà lẹ́wọ̀n kọ́mọ́tẹ́ tó ń ṣe tòun ta? If anything happen, tẹ bá lọ sẹ́yìn, tẹ bá kú sẹ́yìn, tí bá ti yín lọ, àwọn tẹ fi sẹ́yìn la máa máa suffer, la máa máa wà nínú ìrora, la máa máa sunkún, la máa máa dìde, la máa máa. No, it doesn't work like that. You have to keep this pregnancy. Ah, ẹ má keep ẹ ní o. Gbèsè ìgbóná, ṣé bọ̀bọ̀ yẹn, ṣé káwá sọ pé kò ní ẹ̀ kankan tí yóò lè fẹjọ́ ẹ̀sùn? Ṣé mo tẹ̀tẹ̀ lè fẹjọ́ ẹ̀sùn tó máa pè é, tó máa sit ẹ̀ down, tó máa sọ̀rọ̀ sí lórí, tó dẹ̀ máa gbọ́? Ṣé ká ní kò lè yàn kankan kò ló ní ìbáwí ni?
Tí bá ní mo fẹjọ́ ẹ̀sùn yẹ, kò ń gbọ́rọ̀ sí yẹ lẹ́nu. Àmọ́ nínú òun àtàwọn ọ̀rẹ́ tó jọ ń kóra wọn kiri, mo rí kan nínú wọn tó jẹ́ pé èèyàn jẹ́jẹ́ ni. Bóyá kí n wá yẹn lọ kí n tún ṣàlàyé ọ̀rọ̀ mi fún, bóyá ó lè ṣàánú mi kó bá mi bá sọ̀rọ̀.
Ẹyẹ kan yẹn, ṣó máa lè bá sọ̀rọ̀ tó dẹ̀ máa gbọ́rọ̀ sí lẹ́nu?
Ó yẹ kó máa gbọ́ sí. Sorry.
Kò sí wàhálà. Ṣe rí nǹkan tí mò ń ṣe inú ilé yẹn, ó ṣe kinní díẹ̀, so tí mo bá ní kẹ́ dúró tí mi ò sáré attend sí yín, ó máa take longer time. Meeting ẹbí ni, so kò ń ṣe nǹkan tí mo lè dédé. So kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ rí mi fún?
Ọ̀rọ̀ ọ̀rẹ́ yín ni mo fẹ́ wá bá yín sọ. Ṣẹ̀dá nǹkan tí mo torí ẹ̀ wá rí yín, mo fẹ́ kó wà láàárín èmi àti yín nìkan.
First.
Kan tí mo fẹ́ sọ fún yín, mo ti rò ó rò ó rò kí n tó wá bá yín torí ẹ̀rù ń bà mí. Torí mi fẹ́ nǹkan tó máa padà gbọ́ tó máa ní kí mò ń rojọ́ òun káàkiri.
Okay.
Ṣé rí Délé bó ṣe wà yẹn, mo ti yọ oyún mẹ́sàn-án fún un.
Sorry?
Yes.
Ẹ ṣẹ́yún ẹ̀mẹ́sàn, like pé ẹ abort, ẹ ń yọ oyún ẹ̀mẹ́sàn.
Bẹ́ẹ̀ni. So èmi fún ara mi gan, ó ti sú mi. Àwọn àbúrò mi, ọ̀rọ̀ mi ti sú wọn. Àwọn gan náà kẹ́mi pé àǹtí mi kí ló ń ṣe yín? Why tí mò ń ṣe báyìí? Ṣé wá nǹkan tí mo wá torí ẹ̀ wá ń sìn sá, mo fẹ́ kẹ́ ṣàánú mi. Náà mo tún wá ní ẹlẹ́ǹkẹwàá báyìí. Ẹ̀rù wá ń bà mí, mi ì dẹ̀ fẹ́ yọ mọ́. Mo dẹ̀ pé tí bá tún sọ fún the same thing náà ló máa tún sọ pé kí n tún lọ yọ.
Ẹ̀yin náà dẹ̀ tún lè gbọ́rọ̀ sí lẹ́nu kẹ́ tún lọ yọ.
Kò wù mí kí n yọ mọ́ ni mo ṣe wá bá yín.
Ṣé fẹ́ gbọ́ tọrọ? Mi ò ní tìtorí pé Délé jọ̀rẹ́ mi kí n má bá yín sọ tọrọ.
Because òótọ́ ọ̀rọ̀ korò, but èèyàn máa sọ ni. Ẹ wá ẹ láwọn àbúrò yín sọ pé kí ló dé táyé yín rí bó ṣe rí yẹn, but kí ló dé tó rí bẹ́ẹ̀?
Because of the love.
Love wo ló ṣe? Mo rò, I'm sorry, ah, tí ó bá ṣe pé nǹkan ṣe yín. One, two, three, four, five, six, seven, eight, nine. You were undergoing those pain and go through àwọn pains yẹn for a man. Okay, even the process tí wùmí yín bá get tó bá wà destroyed nǹkan, tẹ́ ẹ lọ́rọ̀ ọmọ bímọ, ẹ rò pé kò ní fẹ́ yàwó mi, kò ní bímọ. Ẹlẹ́sìn ní mi sìn.
Yes.
Tí ẹ bá fi lè yọ ilé ìjẹ, tẹ bá rí mi lọ́nà, tẹ bá kí mi, ẹ máa ṣe àgbákò ni.
Ti gbọ́ mi ní yọ.
Tẹ bá pàdé mi lọ́nà, tẹ bá kí mi, tí n bá mú yín fúnra mi, tí n bá mú yín. Ok, mo ti ẹ má worry, mo máa pè fúnra mi sì máa gbéná kojú ẹ̀. Máa sọ fún pé ìyàwó ẹ̀ ti dọ́dọ̀ mi, ó lóun ti ṣẹ́yún mẹ́sàn-án fún ẹ, ó dẹ̀ ti lẹ́lẹ̀kẹwàá, nǹkan tó bá fẹ́ ṣe kó wá sọ.
Ah, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ má ì tí ì bá sọ. Ẹ jẹ́ kí èmi kọ́kọ́ bá sọ ná. Torí mo mẹ́ni tí mo ní, á bá mi fa wàhálà pé èmi ń rojọ́ òun káàkiri.
Ẹ má dáná, kí ló dé tẹ̀ ń dara yín láàmú? Àwọn nǹkan tó ń bá yín lẹ́rù tẹ́ fi fẹ́ para yín dànù nìyẹn. Kò sí nǹkan tó máa ṣe. Tó bá dọ́rú ẹ̀ wò, àwọn ọ̀rẹ́ ẹ̀ máa kojú ẹ̀. Mi ò kọ́ka yára wa lọ́rẹ̀. Ẹ lọ bá gbogbo nǹkan tó bá dẹ̀ sọ, ẹ jẹ́ kí n gbọ́, kí n lè mọ next step tẹ́mi fẹ́ take. Ẹ má yọ oyún yẹn o.
Thank you very much. Ti gbọ́.
Ẹ má yọ oyún yẹn o.
Ẹ ṣé.
Kò sí wàhálà.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much.
Kò sí wàhálà. Ẹ try o. Oyún mẹ́sàn-án, ẹ try o. Ẹ má yọ ẹlẹ́ẹ̀kẹwàá o.
Mi ní ṣe.
Kò sí wàhálà. Máa èmi náà get in touch pẹ̀lú yín.
Ẹ ṣé sà. Okay, ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you.
Mẹ́sàn-án kan lẹ́lẹ́yọ yẹn. Ọmọ kan sọnù lẹ́yìn adìyẹ wọn ké, ẹ̀yin yọ mẹ́sàn-án, ọmọ mẹ́sàn-án lẹ ti padà nù.
Darling, ọ̀rọ̀ tí mo wá rí ẹ fún ó wà very very important. Kò dẹ́ ṣe nǹkan tí ẹ̀ka sọ ń bì báyìí. Bẹ́ẹ̀ tí gbà tí mo pè ẹ́, ó ní òmùgbà tó máa délé. Ìdí nìyẹn tí mo ṣe wá bẹ́ẹ̀ bí. Mo dẹ̀ gbúdọ̀ sọ lé ní pẹ̀lú ẹ̀.
Kò sí nǹkan kan tó wà ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣebí mo sọ fún ẹ pé kó wá bá mi bí? Jẹ́ ká sọ ohun tá a máa sọ ń bì.
Láti last week ló ti rẹ̀ mí. So mo dẹ̀ lọ sí hospital wa. On getting there, wọ́n carry out àwọn test kan fún mi. Wọ́n detect pé mo ti take in again.
Wọ́n detect pé o lóyún láti hospital?
Yes.
Nígbà tí wọ́n detect ẹ pé o lóyún, ṣebí hospital ló ti ń bọ̀ tó ti sọ fún ẹ, wáyé tó sáré yanjú ẹ níbi tó ti detect ẹ?
Ayọ̀délé, doctor sọ fún mi pé tí bá try anything pẹ̀lú oyún yìí pé màá bá a lọ ni, mi ì dẹ̀ fẹ́ kú. Ah.
Jẹ́ kí n má tàn ẹ́, bàbá ńlá irọ́ náà pa fún ẹ. Tó bá try anything pẹ̀lú oyún eléyìí, ó máa bá lọ. Ó sẹ́yìn aláàkọ́, ó ṣẹlẹ̀ kejì, ó ṣẹlẹ̀ kẹta, ó ṣẹlẹ̀ kẹrin, ó ṣẹlẹ̀ karùn-ún, ó ṣẹlẹ̀ kẹfà, ó ṣẹlẹ̀ keje, dórí ẹlẹ́kẹjọ, ẹlẹ́kẹsàn, nǹkan kan ò sí ẹ́. Ó wá jẹ́rẹ̀ kẹwàá tó wá níyì ní nǹkan máa sí ẹ́ àbí? Kò sí nǹkan tó máa sí ẹ́, wọ́n ń dẹ́rù báyìí ni. Wàá padà sí hospital yẹn o. Ọ̀ọ́, tó bá mọ̀ pé hospital yẹn wọn aláàrẹ láti bẹ̀ ṣe lé, jẹ́ ká lọ síbòmí kó lọ terminate ẹ̀. Rántí o, mo sọ fún ẹ pé before kémi àti ẹ tó fẹ́ra wa sílé, aláti fòrùka síra lọ́wọ́ kẹ́ni tí tó ṣẹlẹ̀. Ìyẹn ni mò ń dúró dé o. Ó dẹ̀ wọ́n pé ọdún tó ń bọ̀ náà la dá, ọdún yẹn náà ló yẹ ti pẹ́ tán yìí. Jẹ́ ká ṣe bẹ́ẹ̀ bí mo ṣe sọ yẹn.
Ayọ̀délé, ó dẹ̀ ṣàánú mi. Mo ti ṣẹ́yún mẹ́sàn-án fún ẹ, ẹlẹ́nkẹwàá ni. Please, mi wọ́n sórí díà, mi need anything from you. Mo kàn fẹ́ kó kàn mọ̀ pé ìwọ ni bàbá ọmọ mi, mo máa take care. You know now, jọ now, ó ti tó gẹ́ now.
So èmi ni mo ń bẹ sọ̀rọ̀ tó ń yí mi lẹ, tó ń yí ọ̀rọ̀ ẹnu mi padà. Mo ní kó lọ ṣe nǹkan, òun sọ fún mi pé o ò lè ṣe anything. Níjà ò nìyẹn bẹ̀rẹ̀? Nǹkan tí mo fẹ́ ló gbọ́dọ̀ ṣe. Eléyìí tó wà nínú ẹ̀, a máa terminate ẹ̀ ni. Simple.
Mi lè terminate oyún ilé. Àkílódé? Ṣọ fẹ́ pa mí ni? Ṣé mo rán ẹ sí mi ni? Kí ló dé? Kí n máa ṣẹ́yìn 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 ṣẹ́yìn. Ṣọ́mọ ẹ̀kẹ́rẹ́ ni mí ni? Àjọ tó sórí oyún ilé yìí máa bí ni. Mi ò lè yọ ìhùn kan mọ́, kí ló dé? Kí ló dé?
Èmi ni mo ń bẹ sọ̀rọ̀ ságídí. Èmi ni mo ń bẹ sọ̀rọ̀.
Ìwọ ló rí ohun tí a kò rí. Ìwọ ló mọ ohun tí a kò mọ̀. Bènìyàn ìbájọ́ lárùn, àwa ìbá máa jòkúta. Ṣùgbọ́n òòṣà òkè, ìwọ ló mọ ohun tí a kò mọ̀. Àwọn kan ṣe bí àwa ń fojú re wò wọ́n. Àwọn kan ṣeré ojú bí la fi ń wò wọ́n. Ìwọ lórí ohun tí a.
Ọ̀gá o, mo ṣàánú. Ẹ̀rù ń bà mí, àyà mi ṣe gbẹgbẹgbẹ báyìí. Sista, sista, bọ̀ irú oorun wo leléyìí?
Ẹ̀rù ń bà èmi gan.
Àyà mi kàn ṣe gbègbè, ẹ̀rù ń bà mí o.
Ah, ẹ pẹ̀lẹ́.
Nurse.
Sister Fọláṣadé,
Dókítà sọ pé kí ẹ yọjú sáwọn.
Oh, èmi?
Ẹ nà.
Ṣé ò sí?
Ẹ ṣáà máa bọ̀, kò sí nǹkan kan.
Ètè lóyún sọ pé tí gbọ́n nǹkan tó fẹ́ sọ. Tó bá ti ní kéèyàn wá bẹ́yẹn ló máa ń ba èmi.
Kò sí nǹkan kan, ẹ jẹ́ ká lọ.
Tó bá ti bẹ̀rẹ̀ ní kéèyàn wá bẹ́yẹn.
Kò sí nǹkan kan.
Ẹ pẹ̀lẹ́, àǹtí.
Yes, sir.
Ọmọ èmi mo ní kí wọ́n bá mi pè yín wá láti lè explain àwọn kankan fún yín nípa àǹtí tó wà ní ward wa ń bẹ̀ yẹn.
Okay.
Because mo rí pé yín ní next sí wọn. A ti try best wa. A lè dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run fún wa ṣe. But I have to tell you this. A ní láti flush oyún yẹn dànù.
Ẹ flush oyún inú wọn?
Tá bá ṣe bẹ́ẹ̀ yẹn, oyún yẹn ti bàjẹ́ already. So láti lè jẹ́ kí ni? Láti lè jẹ́ kán wà okay, a ní láti flush ẹ̀. And then one more thing tí mo ní láti jẹ́ kẹ́ ẹ mọ̀, ó ní pé ìgbà tí ọkọ wọn yẹn náà wọ́n, I discover pé wọ́n ti ní wound níbi womb yẹn.
Ẹ́ Ah! Olórí burúkú ayé àtọ̀run máa ní bọ̀bọ̀ Délé yìí o. Ẹbúrú yóò jákujàku wo lélẹ̀ yìí? Ah! Ah! Àgbà tó bá yé àǹtí mi jẹ́ pọ́. Ṣé nǹkan tẹ́ ń sọ ni wípé sista mi ò lè lóyún mọ́?
Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Nọ́ṣẹ́wà, Nọ́ṣẹ́wà.
Ó mà ṣe o.
Yes, doctor.
Ó mà ṣe o.
So, fine.
Ó mà ṣe o.
Jọ, ó máa bá mi lead wọn lọ sí pharmacy wa nísàlẹ̀. So kàn fi get àwọn oògùn yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ̀lé. So kẹ́ get àwọn oògùn yẹn because I ní láti lò fún wọn sínsínsínsín.
Ah, ó dáa.
So láti jẹ́ kí ibẹ̀ yẹn tètè heal. You understand?
Ẹ ṣé.
Kí ló tán sílẹ̀ gbogbo ilẹ̀kùn lélẹ̀ báyìí? Ẹ káàsán.
Ta ni ẹ?
Èmi ni o.
Ta ni? Ah. Ẹni tẹ́ ń béèrè ò sí nílé. Bí a kẹ́ padà wá tán bá dé.
Sótó yẹn ni. Ìyẹn ni pé bí wọ́n ṣe sọ̀rọ̀ gẹ́yìí ló ṣe rí. Wọ́n ló sọ lẹ́yìn mi pé èmi àtẹ̀gbọ́n ẹ̀ àní ẹ̀fà jọ ní nǹkan kan pọ̀ mọ́. Pé lójú ayé òun kọ́. Ó dẹ̀ rí mi lójú mi. Ó dẹ̀ tún gbé ìwà yẹn náà wọ̀. Ìjọ kí ló ń gun gẹ́yìí náà? Ẹwà ló ń gun ni àbí kíni? Tó bá jẹ́ pé ẹwà tó wá ní ló ń gun, èní náà ni màá dẹ̀ rí pé mo bá ìwà ẹ̀ jẹ́. Màá rí pé mo kálá ẹ̀ lọ́jọ́ tòní. Mi ò wá ní kọ́ kí n ṣe fún ẹ tán, kí n má dé ìdílé yìí mọ́, rí pé mo ṣe fẹ́ nù mi.
Ọ̀rọ̀ yìí ó lẹ́yìn o. Bẹ́ẹ̀ bá túṣu dé sàlẹ̀ kòkó. Torí pé bí ó ní di obìnrin kì í jẹ́ kúmólú.
Ah! What nonsense?
A kì í dédé sọmọ ló kọ àtinú ẹni jáde.
In my room? Kí ló ṣe bí báyìí? Now bọ́tà. Get out.
Ṣùgbọ́n ẹ má bá mi ká lọ.
Ah!
Ọ̀rọ̀ yìí máa já sí. Ìlẹ̀kẹ̀ má já tóun tòun ibì kan ṣá ló máa já sí. Kò sóhun tójú òrírí, kò sóhun tètè parí kó
Kí ló ṣe? Dídé náà.
Àǹtí mi.
sóhun tẹnu lè sọ. Ṣùgbọ́n ohun tójú bá rí, ohun tètè bá gbọ́, ohun tẹnu bá sọ yẹ kó nítumọ̀.
Ó ti ní èmi kọ́ ni mo pa ẹ̀gbọ́n ẹ̀ o.
Kó ṣe
Agídí inú ló pa ẹ̀gbọ́n ẹ̀ dànù.
kó ṣe
Sọtí wàá ní nǹkan tó rí lọ́jọ́ tó ní ẹni ní bọ́jú gbọ́dọ̀ gbọ́.
yìí ṣe mí ní kàyéfì,
Tí ẹnì kankan bá gbọ́ pé ẹgbẹ́ lárí mọ́lẹ̀ látọwọ́ mi, ó dẹ̀ jẹ́ pé Ọlọ́run ìjọ náà nìwọ náà máa ráyè mọ́.
ṣe mí bẹ́ẹ̀ ni
Ìjọ tó bá dánwò tó bá sọ fún anybody, ìjọ náà ló máa dágbére fáyé.
rí tẹ́lẹ̀. Kí wá ló dé?
Ó yẹ.
Ajá ti fẹ́ máa wẹ̀wù, ó ti fẹ́ máa róṣọ nílùú tó lọ́ba.
Ọmọ dára sí mi. Mo mọ̀ kó máa yẹ ẹ́ lẹ́nu pẹ̀lú bí mo sì pè ẹ́ nípè òjijì. But máa jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu. Àwọn kankan ni mo rí gẹ́gẹ́ bí ìfura tí mo dẹ̀ rò pé àṣírí tó wà láàárín mi àti ẹ̀, tá a bá sọ̀rọ̀ àṣírí ẹ̀ máa jáde. Mo rí pé lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí ń bá wá sí ọ̀dọ̀ àǹtí ẹ̀ nílé yín, tó bá wọlé báyìí tó bá ti rí mi, ò kì í lè wojú mi.
Tí n bá wá sọ́dọ̀ yín bẹ́ẹ̀ títí tí mo máa fi lọ, tó bá wà ní bedroom ẹ̀, ò ní jáde síta. Lílé tó jẹ́ pé àǹtí ẹ̀ wá ń fura bí ẹni pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀. Títí tó fi ní confidence pé òun notice pé o ò like mi. Pé kí ni mo ṣe fún ẹ? Ó wá ń jẹ́ kí n mọ̀ pé any day, anytime tí mi ò bá sí lọ́dọ̀ yín, ó máa ń ṣeré. Ó máa bá everybody ṣeré, wà á wà sitting room, àwọn jọ máa gist, àwọn máa jọ ṣeré. But tí n bá ti ń dín lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, ó máa change mood ni. Títí tí màá dé fi lọ, ò ní jáde síta. Àǹtí ẹ̀ bi mí pé kí ló dé tí o ò nífẹ̀ẹ́ mi, páwọn rí pé òun sá fún mi. Now, mo dẹ̀ rí pé nǹkan tó já sí láàrin mi àti ẹ̀, tábà sọ́ra, àṣírí ẹ̀ máa padà já síta o. Ìdí ni tí mo fi pè é. So dẹ̀ rántí pé àṣírí tó wà láàrin mi àti ẹ̀, ẹ̀dá Ọlọ́run kankan ò gbọ́dọ̀ gbọ́. Tí anybody bá ti gbọ́, kó jẹ́ èèyàn kan péré, so mọ̀ pé ikú ni kò kí n sá. Bí o dẹ̀ ti gbàgbé nǹkan tí mo ló máa tẹ̀yìn ẹ̀ wá. So gbàgbé sá.
Ẹ sọ fún mi pé wọ́n máa pa mí pé ẹ ti pín picture mi fáwọn èèyàn. Pé tí bá ti jẹ́wọ́ báyìí wọ́n máa pa mí ni.
Kò kí ń sọ̀nà kan, kò kí ń sọ̀nà mẹ́wàá ní picture ẹ̀ wá. N tó ná mi fóònù lásán ni. Kíkọ gbé pé yes, bóyá percent o. Ọmọ yẹn ti padà sọ àṣírí tí mi ò fẹ́ kó sọ síta.
Mo promise yín mi ò ní sọ fún anybody. Reason tí mi ò ṣe, tára mi ò ṣe yọ̀ mọ́ yín ni pé mi ò fẹ́ kí àǹtí mi máa fura sí wa. Torí ẹ mo ṣe ń sá fún yín. Ẹ mọ̀ pé nǹkan tó wà láàárín mi àti yín yẹn mi ò fẹ́ kán mọ̀. Mi ò ní sọ fún anybody, mo promise.
Ò ní sọ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Now, condition kan ni mo wá fẹ́ gbé e, o dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀. Wàá dìde ibi tó wà yẹn, wàá wọnú bedroom yẹn lọ, wàá lọ bọ́ gbogbo aṣọ tó wà lára ẹ pátápátá. Wàá dẹ̀ wà ohun tó wẹ̀, wàá máa padà bọ̀ nbí. Èmi àti ẹ láti lásìkò báyìí báyìí bí ṣe ń bẹ sọ̀rọ̀ yìí.
Ṣé mo pé ọkọ àǹtí mi ni yín, ẹ má jẹ́ ká ṣe irú nǹkan báyẹn jọ̀ọ́.
O ò ní lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn torí àǹtí ẹ. Ẹ kò burú jù. Tó bá ti mọ̀ pé ò lè ṣe nǹkan tí mo sọ fún ẹ, á jẹ́ pé nǹkan tí mi ò fẹ́ ṣe fún ẹ tẹ́lẹ̀ náà ni màá padà ṣe. Yes, àbí kí ló wà nú ẹ̀? Ah, ayé kọ́ láti bá ní. Kí ẹ̀gbọ́n máa jẹ nǹkan, kábúrò náà dẹ̀ máa jẹ. Ṣé mo sọ fún ẹ pé any boyfriend tó bá ń fẹ́ kó má fẹ́ mọ́ ni? Èmi ò sọ fún ẹ pé mo fẹ́ date ẹ. Mo fẹ́ kí nǹkan tí mo sọ fún ẹ kó tún jẹ́ another plan B láàrin mi àti ẹ, kó jẹ́ nǹkan ìmùlẹ̀ pé nǹkan kan lọ láàrin wa. Tó bá ti wà gẹ́gẹ́ bí àṣírí láàrin àwọn méjèèjì, mo believe pé gbogbo àṣírí tó wà láàrin mi àti ẹ kò ní jáde síta. Tó bá wá kọ̀, tó bá sọ pé ò ní lè ṣe, á jẹ́ pé nǹkan tí mo sọ pé màá ṣe fún ẹ, òun náà ni màá padà ṣe.
Bedroom.
Bedroom yà lọ, kó lọ change.
Uncle, wàhálà ti wà o.
Kí ló ṣẹlẹ̀?
Mo ṣe ń bọ̀ sí hospital ni mo ti ń bọ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ń feel like pé ẹnu mi ń korò, ó ń rẹ̀ mí láti inú wá, kò dé ń tutọ́. Ìgbà tẹ́gbọ́n mi wá fura sí pé kí ló ṣe mí tí mò ń ṣe báyìí, náà wá ní kí n lọ sí family hospital wa. Ìgbà tí mo dẹ̀ dé bẹ́ẹ̀, doctor jẹ́ kó yé mi pé mo ti lóyún.
Ó lóyún. Ẹ̀bọ̀ tí ò mọ nǹkan tó yẹ kó ṣe ni.
Bí kí nìyẹn?
Síbí hospital kan náà sọ fún ẹ pé ó lóyún. Síbí nurse kan ló dẹ̀ máa pè sẹ́gbẹ́ kan wá jẹ́ kó mọ̀ pé obìnrin sóbìnrin kó bú ẹ láṣìírí pé o fẹ́ abort oyún yẹn. Tó bá tiẹ̀ ṣokùnfà pé o ò lówó lọ́wọ́, wàá bọ́ sẹ́gbẹ́ kan wàá pè mí lórí aago. Wọ́n á ní send owó sí níbi tẹ́ wáyé. Wọ́n á ní wà ókè. Àwọn dẹ̀ ń ṣe bí ọmọdé.
Ah ah, why tẹ́ ń sọ̀rọ̀ báyìí? Uncle mi lè ṣe irú nǹkan báyẹn bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé hospital yẹn family hospital wa ni. Then àwọn ẹ̀gbọ́n mi náà máa ń lọ síbẹ̀. Tí n bá ṣe irú nǹkan báyẹn bẹ́ẹ̀, àwọn ẹ̀gbọ́n mi máa mọ gbogbo nǹkan tá a sì ti lè fi jó. Kódà lílọ tí mo lọ yìí, mo sọ fún dókítà pé kó má jẹ́ kí ẹ̀gbọ́n mi mọ̀ pé mo wá.
Obìnrin yẹn sọ lóòótọ́ o. Nítorí profession wọn, wọ́n fẹ́ mọ̀yàn kan tó máa ṣe onídùúró fún ẹ. Ok, má yẹ kí yẹn bọ́dà ẹ̀. Mo ń jáde lọ láìpẹ́ yìí, ó máa tálẹ́ kí n tó dé. But bí mo ṣe ń jáde, màá yà ní chemist, máa bẹ get àwọn oògùn tó máa lò.
Tó bá ti di àárọ̀ kùtùkùtù ọ̀la, máa bọ̀ wá bá mi. Everything á wà okay, ṣùgbọ́n.
Ẹ lè sure pé kò ní sí problem kankan?
Ìwọ ló ń ṣe bí ọmọdé. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, nǹkan tó kéré ni. Ká pa wọn sẹ́tẹ̀ ni, wọn ò ní sọ fẹ́ni tó fún wọn lóyún. Wọn á ti kọ́kọ́ sort ara wọn out. Tó bá ti wà òkè tán, wọn á kàn máa sọ fẹ́ni tó fún wọn lóyún pé sọ pé mo ti lóyún, mo sáré wá nǹkan tí mo lè lò ní o, kó tó di pé ó ń kọjá ààyè nǹkan tí mi ò ní lè ṣe mọ́. Lẹ́yìn ìgbà yẹn náà máa ń sọ fẹ́ni tó fún wọn lóyún. Bọ̀ bóyá torí pé ojú ọmọ lè òkè jáde ló fà á.
Àwọn kan ṣe bí àwa ń fojú re wò wọ́n.
Àárọ̀ kùtùkùtù ọ̀la dípò jí wá bí, ṣùgbọ́n
Àwọn kan ṣeré ojú bí la fi ń wò wọ́n.
ọkàn balẹ̀, má má ro nǹkan kan o. Tẹ̀bá yẹn kán mọ̀ lójú ẹ o. Ó ti yé.
Ìwọ ló rí ohun tí a kò rí.
Kó tó dàárọ̀ ọ̀la, everything á settle. Alright. Alright.
Ìwọ ló mọ̀ ohun tí a kò.
Ìyá lo nǹkan tó máa lọ kó fún mi lò.
Ẹ̀rù ń bà mí.
Kò sí nǹkan tó máa sí ẹ. Oògùn tó wà lọ́wọ́ yìí, fún ara mi ni mo lọ rà ní chemist. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé tó bá ti lò lẹ́sẹ̀kẹsẹ̀, ó pẹ́ ju 6 hours, gbogbo ẹ̀ máa wà flush.
Ẹ mọ̀ pé for the first time tí màá lórú nǹkan báyìí lélẹ̀, so ẹ̀rù ń bà mí gidi gan.
I know. Ó yá rọ̀jù.
Ẹ sure pé kò ní sí nǹkan kan?
Ní sí nǹkan kan tó máa ṣe, believe me. Bó ṣe wà yẹn, nǹkan tí màá sọ fún ẹ lélẹ́yìí o. Bó ṣe ń lọ lé nsìn o gbọ́dọ̀ jáde lé mi. Má jáde síta, dẹ̀ má jáde sí sitting room yín so that anybody ò ní mọ̀ nǹkan kan. Wà nínú bedroom ẹ, from your bedroom to the toilet títí tó máa fi wá òkè. Ó yẹ fọkànbalẹ̀, kò sí wàhálà. Ó yá yá yá, fún mi tí fún mi fún mi tí again.
Àwọn kan ṣe bí àwa ń fojú re wò wọ́n.
Ṣáà tètè ṣiṣẹ́.
Àwọn kan ṣeré ojú bí la fi ń wò wọ́n. Ìwọ ló rí ohun tí a kò rí. Ìwọ ló mọ̀ ohun tí a kò.
Nurse! Nurse! Má gbé jọ torí Ọlọ́run wọlé, ìjọ torí Ọlọ́run.
Torí pé ọ̀rọ̀ ilé ayé yìí kò sẹ́ni tó yé o.
Ẹ gbà mí, mi mọ̀ nǹkan tó ṣe, ẹ gbà mí, ẹ gbà mí.
Ohun tá a mọ̀ la mọ̀, ohun tá
Sorry, sorry.
Lọ ṣàánú mi. Ah, Ọlọ́run ló ṣàánú mi.
Sorry. Sorry.
Ah, wọ́n lọ, lọ gbà mí.
Sorry.
Ah, pẹ̀lẹ́.
Ayọ̀délé, mo dárò, mo dárò, Ayọ̀délé, Ayọ̀délé pa Fọláṣadé àbúrò mi. Mo dárò, mo dárò, mo dárò, mo dárò, Ayọ̀délé ṣe lé fún mi. Òun náà ló tún wá sọ̀rọ̀ ọ̀rọ̀ níbẹ̀. Ayọ̀délé náà bá mi fìyà jẹ. Kí ni mo ṣe fún ẹ tó fẹ́ báyé mi tó fẹ́ pàdé lẹ́mi rú? Ayọ̀délé ti bá tèmi jẹ́. Láwùmí, Láwùmí, kí ló ṣe? Láwùmí, kí ló ṣe? Kí ni? Àní à nítorí nurse, nurse, ẹ gbà mí jọ tó lọ. Láwùmí, má ṣe báyìí fún mi, dúró tì mí. Èmi àtẹnu wọn lọ́nà kó ṣáàtó mi máa tọ́jú ẹ. Nurse, nurse, Láwùmí, torí ọlọ́. Ẹ bá mi ṣe ẹ bó ṣe mi, ẹ gbà mí. Láwùmí, jọ tó lọ, ìwọ nìkan ló kù pẹ̀lú mi. Máa tọ́jú ẹjọ́ torí Ọlọ́run. Láwùmí, má ṣe báyìí fún mi. Dókítà, ẹ bó ṣe. Ẹ jọ ọ̀dà mo dárò.
Àwọn kan ṣeré ojú bí la fi ń wò wọ́n. Ìwọ ló rí ohun tí a kò rí. Ìwọ ló.
Ṣé ó lẹ́nìtìn tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti Uncle Délé ni?
Délé ọkọ mi. No.
Ẹ̀yin méjèèjì ṣì jọ wà?
Fine, fine. Kò sí nǹkan kan. Kí ló dé?
Ṣé ẹ̀yin méjèèjì ẹ jà ṣá?
No.
Ẹ ṣì ń fẹ́ra yín?
Dáadáa.
Nǹkan kan tójú mi rí ni mo ní kí n wá sọ fún yín. Ẹ máa dé Labu Street.
Okay, yeah.
Ó láwọn patient mi kan tó wà níbẹ̀ tí màá lọ ń check on. Bí mo ṣe wà pẹ̀lú wọn pé tí mò ń treat wọn nínú ilé. Èmi ṣáà notice pé wọ́n ń ṣe celebration. Ìgbà tí màá béèrè, wọ́n ní wọ́n ń ṣe ìkómọ ni. Wọ́n ṣẹ̀ bímọ tuntun. Ok. Bí èmi ṣe ṣe tán tí màá bọ́ síta kí n máa lọlé. Ìgbà tí màá dé ta, mo wá rí i pé ọkọ yín, Uncle Délé.
Okay, ó mìíràn pé ó wá fún ní mi yẹn. Bó ṣe máa ń rìn kiri tí ẹ máa nìyẹn.
Ah, ẹ wò ó. Wọn ò lọ ṣeré o, wọn ò lọ ṣeré rárá ni wọn ò attend ìkómọ o. Uncle Délé ni bàbá ọmọ tuntun.
Ẹ́ mi ò gbọ́.
Pẹ̀lú obìnrin báyìí tán jọ wọ same aṣọ and co pẹ̀lú ọmọ tuntun. Wọ́n ń ṣe némi, wọ́n jọ wọ aṣọ kan náà. Bí mo ṣe rí wọn, ẹni sùúrù, ẹni sùúrù. Bí mo ṣe rí wọn, mo mọ̀ pé ah, ṣé ojú mi máa ń ṣi Uncle Délé mọ̀ ni? Ok, mo wá ra ṣe bí ẹni pé mi náà wá fún némi ni, kí n mú fóònù mi, kí n ya picture wọn. So that tí n bá wá sọ fún yín, kò ń ṣe pé bóyá ẹ máa sọ pé ẹ gbà mí gbọ́. Kí n lè ní evidence. Wọ́n tó jú mi rí òun ṣe kékeré rárá rárá ni. Ẹ wò, ṣe bọ́kọ yín nìyí.
Ọlọ́run, Ọlọ́run.
Kò ń ṣe picture ẹyọ kan gan mo yà, àwọn tó kọ́ ni pẹ̀lú obìnrin
Oh my, tó wà kókò lóbìnrin.
àtọmọ tuntun. Ẹ wò, ẹ má yẹ kí fóònù mi jábọ́.
Délé ti pa mí. Délé ti pa mí. Mo dáràn. Délé. Ṣé wà? Ṣé wà? Ṣé pé Délé lè fún obìnrin mi lóyún? Ṣé pé Délé lè fẹ́ obìnrin mi débi tó máa bímọ síta? Délé ṣe ìtọ́ fún mi.
Ó yà mí náà lẹ́nu.
Délé ṣe ìtọ́ fún mi. Ìyà jẹ mí. Ìyà jẹ mí. Mo dáràn. Àbúrò. Ó ṣàmàdúró oyún tí mo ti ṣe fún Délé láyé mi. Délé ló sọ mí dèmi nìkan láyé mi. Àbúrò mi Fọláṣadé tó bí tẹ̀lé mi. Délé ló ṣokùnfà kú ẹ̀ tó fi jáde láyé.
Ah.
Bẹ́ẹ̀ni. Ọmọ yẹn wà nù lẹ́jọ́ náà ní Délé wọlé. Délé fẹ́ fi ipá bá àbúrò mi lò pọ̀ níbi tí wọ́n ti jọ ń drag nínú ilé, lọ́mọ yẹn ti forí gbá ló fi jáde láyé. Last born wa ó wá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Bí Délé ṣe rí pé ó ti rí òun báyìí, bó ṣe bẹ̀rẹ̀ sí ní threatening ọmọ yẹn ni tó dà láàmú, tó ní pé tó bá fi lè sọ òun máa pa ni. Délé ò gbọ́dọ̀ kófìrí ọmọ yẹn pẹ̀lú mi nínú ilé. Ara kò fẹ́ sọ nǹkan kan fún mi ni. Not until Délé ṣàbára ó ṣàtúntò ọmọ yẹn ó rèé mọ́ra. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní bá aláṣepọ̀ nìyẹn. Délé tún fún àbúrò mi lóyún.
Again?
Nígbà tó fún lóyún kò jẹ́ kó sọ fẹ́ni kankan o. Délé yìí náà ló lọ ra oògùn fún. Òun náà ló ra oògùn burúkú tọmọ yẹn lò. Tó fi di pé inú bẹ̀rẹ̀ sí ní irun, tó bẹ̀rẹ̀ sí ní bleed. Gbàtà gbé dé hospital wọn ló ṣẹ́yún ni. Kò tún fẹ́ sọ̀rọ̀ náà, ṣáà ń lagi, kò fẹ́ sọ̀rọ̀. Nígbà tó ku ẹ̀mí kan lẹ́nu ẹ̀ ló ẹ̀ṣẹ̀ pè mí, ló explain gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Orí pé Délé tí bá tèmi jẹ́ sọ mí dèmi nìkan. Mo dáràn ṣe wà.
Irú ọkùnrin wo ni Uncle Délé?
Mi ò rí rẹ̀.
Ah, Uncle Délé yẹn kò ń ṣèyàn gidi rárá ni o. Hey! Ah! Wọ́n wá ba yé ẹ̀yin àtàwọn àbúrò yín, wọ́n sọ yín di rádaràda. Ah! Ẹ wo, ó tiẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín sìn. Ní ọjọ́ tí tẹ fi sick tán ẹ̀yin àti Uncle Délé jọ ní ìjà, tẹ bá rántí báyìí, tán fi rush yín wá sọ́dọ̀ wa lọ́spítù. Ṣàbúrò yín Sister Fọláṣadé, ṣán sọ fún yín nǹkan tí dókítà ṣàlàyé fún wọn?
Ó sọ fún mi.
Kí náà sọ gangan?
Ó ní dókítà sọ pé kí n wà ní full bed rest, pé kí n má ṣe wàhálà torí ibi tí Délé ti hit mi yẹn tí mo fi lose pregnancy yẹn, pé kí n rest dáadáa. She told me everything. Mo then keep to it.
Ẹ wo, wọn ò sọ tọ̀bẹ̀ fún yín o.
Ah, kí ló tún dé?
Ṣé rí gbogbo bẹ́yìn àti Uncle Délé tẹ́ ṣe bára yín fa wàhálà lọ́jọ́ sí, tó di pé ẹ ṣubú, tẹ́ fi inú gbálẹ̀, tó affect ọmọ inú yín. Nígbà tẹ́ máa dọ́dọ̀ wá tán sọ pé wọ́n láti flush ọmọ yẹn kúrò ní, ó affect womb yín.
How come? How come?
Ó affect womb yín and ó ti damage womb yín.
But I'm fine now, abi?
You are not fine, big sis. Ẹ̀yin kàn rò bẹ́ẹ̀ ni. You are not fine because bẹ́ẹ̀ ṣe wà yí báyìí. Èmi ò rò pé, in fact, mo tiẹ̀ mọ̀ ni ẹ lè lóyún débi pé ẹ máa lè bímọ o.
Mi lè lóyún mọ́. Mo ti wá dáràn. Mo ti ṣe rìn. Délé báyé mi jẹ́. Délé báyé mi jẹ́, ó ti parí. Kò sẹ́bí mọ́, mi níyàá, mi ní bàbá, mi lábúrò, mi tún lè bímọ. Ayé mi bàjẹ́.
Ẹni
Mi ò tún lè bímọ mọ́, mi ò lábúrò, mi tún lè bímọ. Ó Ooo, ṣé wàá gbà mí, ìyà jẹ mí.
Ẹ ní sùúrù. Ṣé rí gbogbo nǹkan tí mò ń sọ fún yín yìí? Kò ń ṣe pé kẹ́ lè máa pariwo àbí kẹ́ máa worry ara yín. Bẹ́ẹ̀ ṣe máa ṣe payback fọ́gbẹ́ni yìí, fọ́kùnrin, very devilish man. Nǹkan tó yẹ kó wà lọ́pọlọ yín nìyẹn. Nǹkan tó yẹ kẹ́ máa rò báyìí ni pé báwo lẹ ṣe fẹ́ ṣe payback fún, because nǹkan tó ṣe yìí ti pọ̀ jù. It's too much. Ẹ lè jẹ́ kó lọ scot free bẹ́ẹ̀ yẹn. Ẹ lè jẹ́ kó lọ scot free. Ah, hey.
Kí ni máa ṣe mi lẹ́nu kankan? Mi níyà, mi ní bàbá. Gbogbo àwọn àbúrò mi náà ló ti pamọ́ mi lọ́wọ́. Mi lẹ́nu kankan, kí ni máa ṣe? Báwo mo ṣe fẹ́ ṣe payback? Please help me. Mo need the help, please.
Ẹ̀yin ẹ má worry. Ṣíṣe kù.
Ẹ ní ṣubú dànù. Ẹni tó sì dá tí òun ò ní kọlù yín. Ẹ ní búrìbùrì kẹ bá wọn jójú ẹ̀sìn àwọn tó láyé ò ní fẹ́ gbá fún yín lóúnjẹ. Ẹ wo bí ẹ tẹjúmọ́ mi kẹ́ ẹ wò mí re, ẹ tẹjúmọ́ mi kẹ́ ẹ wò mí re. Mo sọ fún wọn jọ́ kìíní àná, mo ní tó bá gbé lásọ lèèyàn wọ̀, èèyàn kéèyàn tó bá wọ tútù sọ́nù, ẹ béèrè lọ́wọ́ rẹ̀. Ó ní nǹkan tó rí, ó ní nǹkan tó rí. Iṣẹ́ tẹ́ ẹ rán mi mo ti jẹ. Olófòfò tẹ́ ẹ ránṣẹ́ mo ti jẹ kọjá àbí tẹ́ ẹ rán mi. Ebi mo sá ṣàlàyé fún yín jọ́ kìíní àná pé tí n bá gún fún yín, ẹ má sọ pé òkun náà. Tó bá jẹ́ pé mi ni mo sá fún yín lóògùn, ẹ gbọ́dọ̀ sọ fún mi pé ọ̀jẹ́. Sẹ́ẹ̀rí lúbúlúbú tí ń bẹ lójú ọlọ níbi ọba kùdé gangan bẹ̀ ni wọ́n ń pè lóògùn. Abẹ́ ìgbádùn mi. Oró inú lorúkọ tí wọ́n ń pè ìbọn o. Òkùrù pàjìgàn lorúkọ tí wọ́n ń pè ẹ̀tù. Òṣùmọ̀ bá yegeyege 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 lọ́jà tí wọ́n ń ná lójú ọ̀run, lọ́jà tí wọ́n ń ná lójú ọ̀run. Tó sẹ́ẹ̀rí kòkó tẹ́ ń wò lọ́ọ̀mì yìí, ìkòkò odù ni. Agbede méjì ayé òun ọ̀run làwọn ìyá mi ti lọ gbà. Àwọn ẹyẹ sápòyọ ọdún àrọ̀ ni mọ̀gàlè sápòyọ ògùn afínjú ẹyẹ tí wọ́n ń jẹ ní gbàngbogbo àwọn ògbólógbò ẹyẹ ajẹ fún mi ènìyàn mọ́bi. Ẹ má jẹ́ ti fún tẹ̀dọ́ tèmi, mo sì ní jẹ́ ti fún tẹ̀dọ́ ti yín náà. Ìkòkò odù ni, agbára ló ń bẹ níbẹ̀ tó ń wò yìí. Ìkòkò yìí náà ń pè ní ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Hey, kí ni wọ́n pè é?
Ẹ̀rù jẹjẹ ní gbogbo lẹ́ńlẹ̀.
Ọ̀dà, ọ̀rọ̀ rẹ ti yé mi, ọ̀rọ̀ rẹ ti yé mi. Ìjọba mélòó làjẹ́ fi ń sunlé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní kọ́ wá bá wọn dáwọ́ ọlọ́dẹ. Ìwọ sá máa yọra rẹ lẹ́nu. Sórí tí n bá gbé kòkò yìí fún ọ tán, ó ka ẹsẹ̀ bàtà mẹ́ta, ó kà síwájú, ó wá ka méjì, ó kà padà sẹ́yìn. Sọ wá rí ẹsẹ̀ bàtà méjì tó o bá kà padà sẹ́yìn o, níbi tó o bá gúnlẹ̀ sí gangan, ibẹ̀ náà ń pè lóde fọ̀kọ̀. Kí n mọ̀ pé?
Òde ṣọkọ.
Òde sọkọkọ, òde wíṣíkìdì ni. Ṣé wọn mọ sán omele lórí ọ̀rẹ́ rẹ? Ọ mágbára tí mo fẹ́ gbé fún ọ ni. Ooo, àbí wọ́n mọ̀ pé èèyàn kéèyàn tí ó bá ti jẹ ẹ̀dọ̀gún fèyí fún ẹran ló ń tọ̀ wọ́n lọ rè béèrè fún. Èyí tó béèrè fún rẹ o, ìkòkò odùsì ni wọ́n ń pè. Àbọ̀ gbádùn mi. Ọ̀yà gbà. Gbà lọ́ọ̀ mi.
Ẹ ṣé sàn.
Sórí ẹni tó o bá fẹ́ ba tiẹ̀ jẹ́, o gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí o. Bọ́ọ̀ bẹ́ẹ̀ ti lè sọ̀rọ̀ òdì sí tó sọ sínú kòkò yìí, bẹ́ẹ̀ fín bá ti ru jáde bẹ́ẹ̀ tó ń tọ̀ wọ́n ti bàjẹ́ kù. Kò sì sẹ́ni náà tó lè wò láyé ń bí. Sọ ma pé ìgbóná gbóru lè yàn jọ̀pọ̀ lọ, bọ́ bá ti tutù awọ rẹ̀ yóò yí tíkẹ́tíkẹ́ ni. Akọ ló ń bẹ lọ́wọ́ rẹ o. Ibi tá a bá sì ti rákọ, tá a bá rábo, ó kù díẹ̀ káàtó ń bẹ, abo rẹ̀ lélẹ̀. Àwọn méjèèjì ò sì gbọ́dọ̀ jìnnà síra wọn. Bó ṣe ṣe kó dáàbò lórí, bó ṣe ṣe kó fi sínú rẹ̀. Sátìrí pé wọ́n jìnnà síra wọn. Bí iná bá ti ràn kọ́sọ́mọ náà tí ó tọwọ́ bẹ irú èèyàn kéèyàn tó bá ti wá fẹ́ káyé rẹ̀ ó bàjẹ́. Bó ìṣe bọ́ fẹ́ táyé èèyàn ṣe náà ni. Àmọ́ gbogbo tó bá ti rò lọ́kàn sí di kòkó tó bẹ́ẹ̀ ti lè ṣe ha ha, bí iná bá ti sọ ń bẹ̀, ó ń tọ̀ wọ́n ti dáhùn o. Àjálù burúkú ṣẹlẹ̀ ní wọn o. Kọ́ ya àrò dáadáa kó tó dédìí rẹ̀. Àìdédìí rẹ̀ káwá sọ fún yẹn ọ̀tán náà mi mo fẹ́ dárí jìn, kò ṣeé ṣe o. Bọ́ ọ bá ti sọ sí o ti dẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀ yìí. Ó yá sọ bẹ́ẹ̀.
Yìí.
Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀.
Ṣé nǹkan máa ń yọjú ọ̀rẹ́ rẹ̀?
Ẹ má bínú sá.
Ọ̀yà gbà. Kó máa ṣe pé nǹkan ti gé jẹrí ni o.
Ẹ ṣé sá.
O lè fi wé la. O lè fi wé la.
Ẹ ṣé.
Agbára ló ń bẹ lọ́wọ́ rẹ o. Ọ̀yá wa máa sọ pé ọ̀sẹ̀ olódò ńlá bàfẹ́.
Ọ̀sẹ̀ olódò la bàfẹ́.
Ọ̀sẹ̀ olódò ńlá bàfẹ́.
Ọ̀sẹ̀ olódò ńlá bàfẹ́.
Ìgẹ̀nẹ̀gẹ̀nẹ̀ olódò abẹ̀ǹdínlógún.
Ìgẹ̀nẹ̀gẹ̀dẹ̀ abẹ̀yìndínlógún.
Olódò.
Ẹ má bínú.
Wọ́n tó bá ṣe díẹ̀ sí wọn ò rí wọ. Ọ̀rọ̀ ń bẹ.
Ìwọ Ayọ̀délé, ìwọ pa èmi lápàsáyé tán, ó wá lọ bímọ sí kọ̀rọ̀. Jọ̀ọ́, kí lèèyàn ń ṣe lábẹ́ ọ̀run yìí tó bònà? Ìwọ bímọ tó bá ètò mi jẹ́ tán, àjọ máa ṣòfò bákan náà ni. Fọláṣadé ọmọ Àdùnní, Àdùnní ìyá Fọláṣadé, orúkọ ẹ̀yin méjèèjì ni mo pè sínú kòkò yìí. Igbe rárá lẹgbẹ́ ń ké wọgbó, igbe ìnira làrá ń sán wọlẹ̀. Bí mo ṣe ń pè yín, Fọláṣadé ọmọ Àdùnní, Àdùnní ìyá Fọláṣadé, kẹ́ ẹ kégbe oródọ̀run.
Kẹ́ ẹ kégbe ìnira dọ́run. Ah, àbúrò.
Big sis.
Ò ṣe.
Ah ah, ojú yín ló ń dán yìí.
Ah, wo, mo ti dáná yá wèrè. Àtìyá àtọmọ ni mo rán lọ sọ́run àṣàǹtẹ̀.
Ó better.
Àbúrò rí pé ká ní òun wá fẹ́ máa bímọ, kémi má wàá bímọ láyé tèmi lẹ́yìn ìgbà tó ti finish èmi tán.
Kò possible.
Òun gan fún ara ẹ̀ bó ṣe wà yẹn, mo ti sọ́ di gbẹ̀wò dání kejì áńgà.
Bẹ́ẹ̀ni.
Ó ti dárìn dìn, mò ń tì ká báyìí bí gọ̀ǹgọ̀sù èdìdà rẹ̀, ó wá gọ̀ bí ìdun. Ah, in fact, mo ṣẹ̀ṣẹ̀ rán lọ sọ́jà ń sìn ni, ó lọ ra nǹkan bẹ̀tà máa ṣe wá. Tó bá tún gbede, òun ló máa tún sè é. Bí mo ṣe máa tọ́sọ̀ lẹ́rọ àìní tí wọ́n máa wo gbogbo bó ṣe ń lọ́nu TV.
Bó ṣe dáa nìyẹn. Ṣé ẹ rírọ àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn? Nǹkan tó ń deserve gangan gan nìyẹn.
Máa dán. Ó ẹhẹ́n, àbúrò, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ìkọ́kọ́ tiẹ̀ wá sí mi lórí tí mo rántí. Báyé délé ṣe ta yìí sìn, mò ń rò pé káwọn ẹbí ẹ̀ ká má lọ wá obìnrin òfò kan sí kọ̀rọ̀ fún un pé kó máa bá a láṣepọ̀ kó lè bá a dọ́lọ́mọ láyé. Àbọ̀mọ̀pọ̀ lè possible.
Angle ibi tẹ́ ẹ gbé wá yìí, ṣé ẹ mọ̀ pé mi ò lọ síbẹ̀ ṣá? Ó dẹ̀ wà very possible. Ẹ tún kọ́ mi lọ́gbọ́n tí mi mọ̀ tẹ́lẹ̀ nìyẹn. But ẹ má worry. Ẹ fún mi ní time díẹ̀. Ó ní nǹkan tí màá ṣe. Ó yẹ kẹ́ jẹ́rìí mi.
Mo jẹ́rìí ẹ náà mo ṣe fọ̀rọ̀ mi.
Mi fi gba kan túra lẹ̀.
Ó kárí. Mo trust ẹ náà ni mo ṣe fọ̀rọ̀ mi lọ.
Ẹ má worry.
Ah, ṣe ọkọ mi. Ojú ò ní tìwọ náà.
Ẹ má worry.
Òkú ní bọ́sáwá alágbèdá bíi ti délé tèmi kó sí lọ́wọ́.
Àmì o.
Allahu akbar sule jalali qadir.
Dédé,
Eléyìí náà pọ̀ jù.
ọjọ́ kan tó tó yìí wọ̀.
Ah! Lábẹ́ bó ti rí òrí, inna Allaha gafuru rahim. Bẹ́sẹ̀ wa ti lè tóbi tó, Ọlọ́run tóbi ní àforíjì jùlọ. Ìyá wa, àfi títóbi Ọlọ́run àti ti àná Muhammad, iyì tí ń bẹ lára Al-Qur'an àtàwọn tó bí yín, ó ní mo fi bẹ̀ yín, ẹ bá mi gba àforíjì. Ọlọ́run ọba ó tó lálàforíjì fẹ́yìn náà.
Jọ torí Ọlọ́run, jẹ́ kí n máa máyọ̀délé lọ. Kò síwájú mọ́, kò sí lẹ́yìn, òun nìkan náà ló kó fún mi. Jọ torí Ọlọ́run, àánú mi ni kò ṣe, ṣàánú mi jọ torí Ọlọ́run. Mo fi títóbi Ọlọ́run bá mo fi bẹ́ẹ̀ mo kúnlẹ̀ fẹ́lẹ́ dẹ́.
Èmi ò ní ẹ má mú lọ, àmọ́ òkú ayé lásán lásán ló dúró yìí.
Nǹkan tẹ́ ń wò lọ́wọ́ mi yìí, torí ẹ̀ ni mo ṣe sọ pé ká lo glove. Ṣé rí ẹ̀jẹ̀ yìí? Ara patient tó wà HIV positive ni mo ti fà jáde. Ṣé ẹ dẹ̀ wá rí, ẹ ní láti wà very careful. Ẹ pé inú nylon mo ti yọ jáde. So tí n bá ti hand ẹ̀ fún yín báyìí, màá kí padà sínú nylon. Ẹ̀yin náà, ẹ wà careful pẹ̀lú ẹ o. Ẹ dẹ̀ make sure pé ẹ lo glove yín.
I will, mo ti gbà máa lọ.
Òru ló better kẹ́ lò. Tí wọ́n bá ti rọra sùn, ẹ̀yin ẹ ṣáà rọra yọ jáde, kẹ́ lo glove yín, kẹ́ inject wọn. Ló bá tán.
Ṣe ah.
And another thing tẹ́ ní láti mọ̀ ni pé, ẹ dàbí pé tẹ́ bá ti inject wọn, àwọn náà ti gbọ́jọ́ kú nìyẹn.
Okay.
Ìyẹn túmọ̀ sí wípé ẹ gbúdọ̀ jọ ní anything ṣe pọ̀ mọ́.
Kò sí ìyẹn kẹ̀ kò lè wáyé mọ́.
If at all tí nǹkan bá ń wù yín ṣe, ẹ̀yin lè ṣeré síta. Ẹ understand?
Okay, mo ti gbọ́.
Gbogbo ẹ bá di ṣíṣe, ṣe rí báyìí.
Thank you.
Ẹ wà very very careful, ẹ jọ̀ọ́. Tẹ́ bá dẹ̀ ti lò tán náà, tẹ́ ti inject wọn tán, àti nylon àti kíní àti glove, everything.
Love everything.
Lẹ bá sọ sígbó, ẹ máa rọra o.
Ah, wo. Ṣẹwà, wo.
Kẹ́ dẹ̀ keep ẹ̀ dáadáa.
Ah ah. Oró òfófó ń ṣẹ́, oní ò jẹ dáadáa. Ṣé, ṣé mo dúpẹ́ o.
Kò sí wàhálà.
Ò ní firú eléyìí gbà o. Pẹ̀lẹ́, o ṣé ọkọ mi, mo dúpẹ́.
Ẹ má worry.
Ya jalajalalu.
Gbà mí o. Yé!
Ah ah.
Yé! Ah! Ta ni mo ṣẹ̀ tí ó tiẹ̀ dáríjì mí báyìí Ọlọ́run?
Eléyìí ti pọ̀ ju arábìnrin.
Ta ni mo ṣẹ̀ tí ó dáríjì mí? Ah! Ó lè ṣàánú kúlẹ̀ àbí abọ́bọ́ mi lára torí Ọlọ́run. Ayọ̀délé, wọ́n mi tó bá mi dé. Ayọ̀délé, ah! Ó lè sọ mí sí hòhò. Lè sọ mí sí hòhò. Ah! Àdúrà tí mo jẹ lórí yìí. Èmi ni kò adájọ́ àdàfà. Ṣé mi tọrọ mi yọjú sílẹ̀ lẹ́yìn?
Ìyá wa,
Ah!
la ilaha illallah.
Ẹ wo.
Ìyá wa, eléyìí náà pọ̀ jù. Ẹ ṣe dúró dẹ̀san Ọlọ́run, kẹ́ ẹ ṣe sùúrù, kẹ́ ẹ fọwọ́ lẹ́rán. Torí alijẹ̀sà lìsàn ilà lìsàn fàbíyá ìyá ńlá ẹ̀rọ bí kò máa tó kẹ́sì bá.
Gbígbá tí ẹ bá fi jẹ́ polódo ẹkùn náà ní ó fi san fún un tẹ́lẹ̀. Ẹ bá mọ̀ gbẹ̀san lọ́wọ́ ara yín kẹ́lẹ́sẹ̀ mọ́ di méjì. Tá a bá ní àṣekà fún ká ìka ó di méjì.
Àkọ́dá oró ni kò dàbí àdágbẹ̀yìn. Ṣé ọmọkùnrin gangan ló ń pè ní àìdá tó ń gbénú ọmọ ènìyàn? Téèyàn bá rí ọmọkùnrin yìí àti ejò, ó yẹ kéèyàn yọ̀ǹda ìjọba kó máa lọ, kéèyàn wá ṣà ní ṣàkúṣà torí kà burúkú ni. Bẹ́ẹ̀ ni oró tó dá mi ọgbẹ́ ọkàn ayérayé ni, ó sọ mí di ejò tó ń rìn lórí àpáta tí ò ní nípa láéláé. Ìdí nìyẹn tèmi náà fi sọ di bó ṣe wà yẹn. Àtìgbà tọ́rọ̀ dẹ̀ ti rí bẹ́ẹ̀ nìkan kan ò ti da èmi àti ẹ̀ pọ̀ mọ́, torí mi tí wọ́n lè jẹ́ kó tó wá fìyà kúnyà fún mi ni mo ṣe ọ̀rá wò. Ṣé bó ṣe wà yẹn kò mọ nǹkan tó ń ṣe o, ó kàn ń wò ní kò wúlò mọ́ rárá bó ṣe wà yẹn. Bó ṣe wà yẹn ọjọ́ òkú ló kù fún báyìí. Ẹ̀sán ọ̀gbẹ́yìn ni torí bàtà òun ṣe títí ẹ̀ òun ò rántí Ọlọ́run. Ẹ èmi ò lè bímọ mọ́, ìyí ẹ̀ náà ò lè bímọ mọ́. Òun dẹ̀rẹ́ ẹ ti ẹ̀rọ mi sí ni kò ní pẹ́ jáde láyé. Ẹ kájá wa àwọn máa pàdé títí ẹ lọ́dà wọ́n wọ́n tó kájá máa gbégbé ayé bẹ́ẹ̀.
Ẹ̀yin ò sì fi jà fọlọ́run jà kẹ́ fọwọ́ lẹ́ràn kẹ́ dúró dẹ̀san Ọlọ́run. Allahu akbar alijasa linsan illa linsani.
Àbá ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́.
Màmá
Ayọ̀délé.
ẹ̀rí pọ̀ bẹ́ẹ̀ san lọ́lọ́run bí a wá kù sí báyìí ọwọ́ yín lọ́rọ̀ kù sí o. Ẹ lọ kún fàdúrà ni níbi abadé yìí àtàwẹ̀ Ọlọ́run á tó ló láràn sí fún yín o.
Àmì.
Ọlọ́run á tó láràn sí fún yín o. Tọ́ ìyá wa ntẹ́yìn náà rúpọ̀ jẹ́ bànújẹ́ lọ́wọ́ padà dá padà sí dùnú fún yín.
Ẹ lè má mú lọ. No problem. 1-1. So àkọ́dá ọ̀rọ̀ ni màmá o. Kò dàbí àdàgbẹ́.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ̀bẹ̀ ni, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́ bàbá ọ̀run. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, jẹ́ káyé mi ó. Torí níbi wọ́n ti gbéyàn ìpín, tí wọ́n ti ń gbéyàn pín lọ́rùn, ire